Tó bá jẹ́ irú ìtutù yẹn ló ń rìn nínú mọ̀lẹ́bí wọn lóòótọ́, ìyá tutù. Mo rántí ìgbà tó ń bìyà pé kí ló dé tẹ́yìn ò pariwo síta, kí ló dé tẹ́lẹ̀ sọ ni ó sọ pé kí n má sọ̀rọ̀, ibi tí n bá sọ̀rọ̀ wọ́n máa kidnap mi. Ológo ọmọ, olórí ọmọ, a ní wọn ò bá kidnap bí òun ṣe yá.
Bàbá náà ò ṣe bó ṣe tọ́ náà níṣẹ́ látilẹ̀. Bàbá ò.
Báwo ló yẹ kí bàbá tún ṣe ṣe jù bẹ́ẹ̀ lọ?
Ẹ ṣe.
Torí ẹ̀ nírú èmi fẹ́ lè béèrè wò pé irú ẹ̀gbọ́n wo ni Mohbad ní gan.
Àbí torí pé ojóbìnrin ni? Ṣé ẹ mọ̀ pé obìnrin ni ẹ̀gbọ́n Mohbad ló?
Obìnrin gan ló mọ bí tara ọmọ ṣe rí lára jù. Bẹ́ẹ̀ ni, obìnrin.
Ṣe báyìí, ọ̀dà ẹ jẹ́ kí ẹ̀gbọ́n mi ṣe báyìí, ọ̀dà ẹ jẹ́ n ṣe báyìí fẹ́gbọ́n mi. Ìtumọ̀ ẹ̀ ni pé ọmọ yẹn ní ìran rere fọ́jọ́ ọ̀la ẹ̀.
Atọ́kùn, ṣé ẹ mọ nǹkan tí mò ń sọ ni? À ń sọ̀rọ̀ nípa breadwinner, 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 ẹni tó ń bọ́ ilé, ẹni tó jẹ́ pé tí ò bá sí òun kò sí ilé yẹn. Lóòótọ́, Ọlọ́run ló fún láǹfààní láti ṣe, àmọ́ ẹni tó jẹ́ pé Ọlọ́run fún láǹfààní láti mọ ṣerú iṣẹ́ ńlá yẹn, irú ẹ̀ wá gbẹ̀mí mì, irú wọn ò tara. Ẹ jẹ́ rán yín létí ìṣẹ̀lẹ̀ kan.
Tó bá yẹ pé bàbá náà ti ké gbàjarè nígbà yẹn.
Ó lóun ké gbàjarè. Ó ní kódà ó nígbà tó ń tún pe bàbá ọmọ, bàbá ìyẹn bàbá ìyàwó, ó ní ṣe bàbá ìyàwó gbá òun ní blocking lórí fóònù.
Àwọn wo ló ké sí? Ẹ bàbá ìyàwó máa gbé blọọkì torí bàbá ìyàwó kọ́ ló yẹ kó pè.
Táwa ni ó yẹ kó pè?
Eégún ń lé ẹ, òun sáré, òun wá ń sáré, ẹni tó ń sáré wájú ẹ lòun tún ránṣẹ́ pé sẹ́ni tó ń sáré wájú ẹ lè bẹ́ẹ̀ dé eégún dúró, lòun náà ń sáré lọ ni.
Kí odindi ògo ológo ọmọ, ògo ìdílé tó jẹ́ wípé mi ì rò wọ́n pin o, ó lè jẹ́ pé in the next 300 years kí irú ọmọ yẹn má ṣẹyọ nínú ilé yẹn mọ́. Ah, irú wọn kan lọ́lọ́run máa ń dá sí ìdílé kan.
Níwọ̀nba.
Mi ò sọ pé kò gbìyànjú, aláṣeyọrí láyé ń kiri.
Wọn ìka láti dùkú iṣẹ́.
Wọn ò káláṣe tí kú iṣẹ́ ẹ̀.
Ọ̀rọ̀ ni o.
Pé bàbá yẹn sáré bó ṣe yẹ kó sáré, tó gbìyànjú yẹn, tí ìgbìyànjú yẹn hàn ni, ayé ò ní máa bú ní ìsìn.
Ńgbà bàbá náà ọ̀rọ̀ náà ń ṣe kí ló dé tẹ́ ẹ̀ pariwo síta? Kí ló dé tẹ́ ẹ̀ bàbá ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé ọ̀la mi leléyìí, lẹ́yìn eléyìí kọ́lọ́n bá ń fa àlùbáríkà sáwọn tó kù náà ni àwáwí náà làwọn náà wí. Tó bá jẹ́ pé ìtutù ìyá àti bàbá ló sọ àwọn ọmọdé bẹ́ẹ̀, á dáa kí tọ́mọ èèyàn bá ti ń tutù rú ẹ̀, kí èèyàn tètè gbó jìgìjìgì kó jí kúrò nínú tutù tẹ̀. Ọlọ́run má jà tutù ìyá. Torí náà èmi ò fọwọ́ sí dídákẹ́ tí ẹ̀gbọ́n Mohbad dákẹ́ o.
Ìyá Mohbad ló mọ nítorí tó fi ń sọ pé kí wọ́n sáré sí i, torí pé òkú Mohbad ti kúrò lókù àwọn òbí ẹ̀, ó ti kúrò lókù ẹbí ẹ̀, ó ti dòkú ìjọba, ó ti dòkú ìjọba. Àwọn òbí ti ṣe pa tiwọn, àwọn mọ̀lẹ́bí ẹ̀ ti ṣe pa tiwọn. Ṣé pé ìyá ẹ̀ wà láyé ńgbà wọn sí ń jọ́ kejì? Ṣé ìyá ẹ̀ ti kú ńgbà wọn sí ń jọ́ kejì ni? Àbósùn àbí wọ́n lóògùn oorun fún un?
Ṣé tẹ́ ń gbìyànjú àti sọ ni pé bóyá àwọn ẹbí ìyàwó tí wọ́n ti dè wọ́n mọ́bì kan?
Ìyàwó ń sọ sí pé òun ò fẹ́ kókó ọmọ, ṣé òun ló lọ́mọ ni? Ó ti kúrò lọ́mọ ẹ̀, ó kàn ń jórúkọ ẹ̀ ni. Ó ti kúrò lọ́mọ ẹ̀, ọmọ ìjọba ni. So ìjọba ló lè decide. Nísìn autopsy tí wọ́n ṣe fókù Mohbad, ẹnìkan kò tí ì rí, àti ìmọ̀ tó wà ń bẹ̀, àti ìmọ̀ bóyá ó fọ ifá fọre, bóyá ifá tún fọre nídàkejì nípa autopsy tí wọ́n ṣe.
Àgbọ̀nrín èṣí ni gbogbo àwọn tí wọ́n sọ pé òun àti bàbá ẹ̀ sún mọ́ra wọn. Àgbọ̀nrín èṣí ni wọ́n ń jẹ lọ́bẹ̀. Ìdí rèé o.
Ìyàwó Mohbad ló ní òun ti ṣe àyẹ̀wò. Ẹ jẹ́ ká gbà pé àyẹ̀wò tiẹ̀ ló lọ ṣe yẹn. Ó ti lọ ṣe tiẹ̀, ó fi clear mind ara ẹ̀, lọ́kàn rẹ̀, inú ẹ̀ dẹ̀ ti ń dùn. Ṣé àyẹ̀wò tó ṣe, ṣé gbogbo ọmọ Nàìjíríà láwọn ti gbà ní? Tí bàbá Mohbad bá tí ó bá tẹ́ wọn lọ́rùn pẹ̀lú àyẹ̀wò tó ṣe, kí wọ́n lọ ṣe tiwọn, kò ní nǹkan kan ṣe. Ẹyẹ kí là ń sọ pẹ̀? Ẹ̀jẹ̀ là ń sọ pẹ̀ náà. Ẹ̀jẹ̀, ordinary blood ni wọ́n fẹ́ gbà láti test kí bàbá Mohbad gbọ́mọ ẹ̀. Ṣé bá ọmọ ọmọ ẹ̀ ní? Kò sáà lè gbọ́mọ ọmọ ẹ̀ kí wọ́n ní ó ṣe gbé. Kò sáà lè ní kíyàwó gbọ́mọ wá kó gbà á lọ́wọ́ ẹ̀ kí wọ́n ló ṣe gbà á. Ọmọ ọmọ ẹ̀ ní.
Unfortunately for him, fortunately for àwọn ẹbí Wùnmí, nígbà tí wọ́n débẹ̀, party ńlá ló dì. Tí bàbá gan sọ wípé aṣọ tó wọ́n fi ṣe interview fóun yìí Lòun wọ̀ lọ.
lòun wọ̀ lọ.
Ẹ ṣé tí èèyàn bá wo interview yẹn, tó wo irú interview yẹn, ṣé tó bá jẹ́ ó ń ṣèyàwó, ṣaṣọ yẹn ni bàbá ẹ̀ máa wọ̀ lọ? Ìyẹn ni wípé closeness tẹ́yìn ń rò pé ó wà yẹn, kò dá mi lójú pé ó wà mọ́.
Mohbad lọ ṣe test tiẹ̀.
Àwọn kan wá sọ wípé tán bá tiẹ̀ nìkan ṣe test gan báyìí, Bàbá Mohbad fúnra ẹ̀ gan tá ń sọ fún pòun ló ní Mohbad.
Òótọ́ tún nìyẹn o, òótọ́ nìyẹn o, òótọ́ nìyẹn.
Ó dà.
Tá a sọ fún bàbá Mohbad náà pé òun ló ní Mohbad.
Ṣáà tí wàá máa ṣì gan báyìí lẹ̀ yìí.
Nígbà tí wọ́n ní wọ́n ṣe DNA, mo béèrè wò, ara ta ni wọ́n ti gba sample? Ara ta ni Tí bàbá dẹ̀ lóhùn ọmọ, mo wá lọ sí ṣe ìwádìí lọ́wọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́, mo tún lọ sórí Google náà.
Bá ṣe béèrè lọ́wọ́ bàbá Mohbad nù. Ó lóun ò lè dáhùn.
Ṣé ẹ mọ̀ pé ńgbà tí mo tẹ̀ sórí Google pé ṣé wọ́n lè ṣe DNA lára èèyàn tó ti kú, ṣé mo tí Google fún mi? Ó ló ṣeé ṣe, àmọ́ èèyàn yẹn ò tí ì ní kú ju ọ̀sẹ̀ kan lọ.
Kò tí gbọ́dọ̀ kọjá ọ̀sẹ̀
Ọ̀sẹ̀ kan. Ǹjẹ́ September 12 kan ni Mohbad kú? September 12 till date, àmọye ọjọ́ tó jẹ́. Ó dẹ̀ ní kò gbọdọ̀ ju ọ̀sẹ̀ kan lọ. Tí bàbá tí ó dẹ̀ bá ti rí bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀ pé bàbá ẹ̀ tó wà láyé la dẹ̀ máa gba sample lára ẹ̀. Bàbá sì lóhun ọ̀mọ̀. Wọ́n ní kódà yìí tó ti kú tí ò jọ̀sẹ̀ kan lọ yẹn, àwọn máa ní láti gba nǹkan tó tóbi. Wọ́n ní wọ́n á mú irun, wọ́n á mú àwọn tissues kọ̀ọ̀kan lára ẹ̀ láti lè lọ fi ṣe kí wọ́n lè get the result yẹn. Kí wá lọ́wọ́ á fi ṣe DNA? Ṣé ara Wùnmí ni ẹ̀jẹ̀ Wùnmí ni wọ́n tún lọ fi ṣe DNA ni, àbí ti ìyá Mohbad?
Kò dáa, nítorí pé níbo ni ìyá Mohbad wà nígbà tí Mohbad wà láyé?
Inú ayé náà ni.
Ẹ̀hẹ́n, kí ló dé tí ò wá dúró bẹ́ẹ̀ ní sígbà tó lọ? Kí ló dé tí ò dúró sílé ẹ̀ tó wà?
Ilé náà ló ń dúró sí àti pé
Ilé tiẹ̀, ilé tó ń gbé, ilé tí ìyá Mohbad ń gbé kó tó di pé Mohbad kú. Kí ló dé tí ìyá Mohbad ò dúró síbẹ̀ tó fi lọ jókòó sílé Mohbad? Kí ló lọ ṣe ń lé Mohbad? Kí ló lọ ṣe ń bẹ̀? Ṣé Mohbad ìyàwó ẹ̀ lóyún míì sínú ni, àbí ọmọ tó filẹ̀ yìí náà wọ́n bá tọ́?
Well, bóyá ara àbúrò ẹ ọkùnrin kẹ̀dẹ̀rẹ̀, torí mi mọ̀ nǹkan tó yẹ kí n sọ sí yẹn. Àmọ́ lójú ìwòye tèmi, tó bá máa ṣerú DNA yẹn, kò yẹ kó ṣókùnkùn sí bàbá Mohbad. Lọ́wọ́ Wùnmí wípé ṣé wọ́n dẹ̀ ti lọ ṣe DNA ọ̀hún, ó sọ pé òun ò lówó DNA.
Aríròyìn yẹn lójú bẹ́ẹ̀ ni, aríròyìn yẹn lójú òpó Aríròyìn yẹn.
Ẹ̀yin náà rántí? Pé òun ò lówó DNA.
Bóun lówó DNA.
Láàárín èmi àti yín.
180,000 sì la gbọ́ pé wọ́n ṣe DNA.
Ihun tí mo fẹ́ sọ̀rọ̀ lọ nìyẹn. Láàárín èmi àti gbogbo wa sì láti gbọ́, lágbájá fún un lówó, tàmẹ̀dù fún un lówó. Ṣé 180,000 wá pọ̀ jù láti mú jáde?
ṣe.
Ó ṣe pàtàkì ká mọ rírì ohun tí a ní.
Bàbá Mohbad.
Tẹ́nitẹ́ni tàkísà ń tà tàn. Àṣàní and Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles gbé ètò ọlọ́jọ́ 2 kalẹ̀ fún National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀, tí àkórí rẹ̀ ń jẹ́ Our Heritage, Our Sustainability, tó wà fún ìgbélárugẹ àti ìṣàfihàn ohun ṣíṣe iyebíye aláìlẹ́gbẹ́ nínú aṣọ àdìrẹ wa. National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn yóò mú dàgbàsókè bá ètò aṣọ àtàwọn ohun àjogúnbá wa ní Nàìjíríà àti jákèjádò àgbáyé. Friday 15 àti Saturday 16 December 2023 ni yóò wáyé ní Banquet Hall, June 12 Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, láago 10 òwúrọ̀, 10 a.m. daily. Bàbá ọjọ́ náà ni Olówù ti Òwu Kingdom, His Royal Majesty Ọba Professor Saka Adélọlá Àdìsá Mátẹ̀mílọ́lá. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08034720409 tàbí 07038977028. First National Àdìrẹ Festival wọlé dépò, ẹ jẹ́ ká kọ́wọ́ ti our heritage, our sustainability.
Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo kí yín mà.
Ẹ mú kí yín dédé, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ṣeun, ẹ bá wa dárúkọ yín kẹ̀sì káwọn tó ń wò yín.
Ẹ mú kí gbogbo ojú tó ń wò mí káàkiri àgbáńlá ayé. Orúkọ mi ni Kíkẹ́lọmọ Ògúnṣínà Tóríra làwọn èèyàn ń pè mí.
Tọ́, ẹ ṣeun. Ọ̀rọ̀ nípa Mohbad, à ń gbọ́ pé Mohbad lẹ́gbọ̀n, ó sì tún lábúrò, ẹ̀gbọ́n kan, àbúrò kan, ìyẹn látọ̀dọ̀ ìyá wọn, ìyẹn ìyá ẹ̀. So níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ìgbà tí Mohbad kú, àwọn èèyàn ní "Ah, kí ló dé tá àti ẹ̀ wá gbóhùn ẹ̀gbọ́n Mohbad, àti ẹ̀ rí picture ẹ̀, kákan rí fọ́tò? Bákan náà làbúrò rẹ̀, àgbọ̀n nǹkan kan nípa ẹ̀." Wá ìyẹn nìkan kò wá káfíńsì yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n á fún wa ní àpẹẹrẹ kan, irú ti Timothy Adégòkè, Arántí Gbadé.
Ẹ̀gbọ́n Timothy.
Ẹ̀gbọ́n Timothy Adégòkè ẹ̀, Arántí Gbadé. So, pẹ̀lú gbogbo eléyìí, gẹ́gẹ́ bí òǹwòye àwùjọ, Kí lẹ lè sọ lórí ẹ̀?
Ẹ ṣé, mo kí yín atọ́kùn. Ọ̀rọ̀ tó ṣì ń jà ràìnràìn lọ̀rọ̀ ikú Mohbad tí ó dẹ̀ tí ì tán ńlẹ̀, tí gbogbo wa ò sì tí ì mọ ọjọ́ tí ó máa tán ńlẹ̀. Àmọ́ lórí bẹ́ẹ̀, ó kọ́kọ́ jẹ́ ohun ìyàlẹ́nu, ohun tí èèyàn máa máa rò wò pé, "Ah, báwo ni kinní yìí ṣe rí báyìí?" Òun lọ̀rọ̀ ẹ̀gbọ́n Mohbad tẹ̀ ń bẹ̀rẹ̀. Ẹ bi mí pé lọ́nà wo?
Lọ́nà wo?
Ẹ ṣé. Lálàkọ́kọ́, tá a bá ní ká wò ó, ní ìgbà tí gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ kan tó fi ọ̀rọ̀ wá bàbá Mohbad lẹ́nu wò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní lọ́lọ́ ẹ̀ láàrin bíi ijọ́ mélòó kan.
Oríyọmí Hamzat.
Oríyọmí Hamzat. Ẹni bá wo fọ́nrán yẹn, tó wò ó, tó wò dáadáa bí wọ́n ṣe fi ọ̀rọ̀ wá bàbá Mohbad lẹ́nu wò nínú ẹ̀, ó máa rí wípé bàbá yẹn sọ pé láti kékeré ni Mohbad ti jẹ́ breadwinner family àwọn. Ó kọ́kọ́ yẹ èmi náà lẹ́nu nígbà tí mo wò gbà á, bó ni ọmọ kékeré ṣe máa máa bọ́ ilé láti kékeré títí tí wọ́n fi dàgbà? Àmọ́ nígbà tí bàbá yẹn bẹ̀rẹ̀ sí fẹ́ lójú, ó ní ní ìgbà tọmọ yẹn ti wà ní kékeré ló ti ń ṣèrànlọ́wọ́ bí nǹkan ṣe máa bọ́wọ́ ṣe máa lọ sẹ́nu nínú ilé. Pé bí àpẹẹrẹ, gbogbo èèyàn ló mọ̀ pé iṣẹ́ káfíńkàtà, káfíńtà, kápẹ́ńtà lolóyìnbó ń pè lòun ń ṣe nígbà yẹn. Tó bá di pé kò sí nǹkan kan, kò ní á ní, "Bàbá mi, ẹ fọkànbalẹ̀, ẹ kan kó ló fún mi, ẹ kàn kó pọ̀, ẹ wá kan àpótí sí kẹjẹ ń kiri lọ." Pé tó bá máa fi lọ, tó bá máa fi dé, bó jẹ́ 1,500, bó jẹ́ ẹ̀kọ́, á mú wálé. Àwọn á dẹ̀ jẹun, inú ilé á dùn. Ká lọ bẹ́ẹ̀. Bàbá yìí tún wá ṣàlàyé pé Mohbad tá à ń wò yẹn, òun ló tọ́ ẹ̀gbọ́n ẹ̀.
Ní pólì tó fi wọ pólì, tó fi wọ iléèwé gíga.
Òun ló tọ́. Ìyẹn ni wípé ó jẹ́ ọmọ tó láàánú láti ilẹ̀.
Ó sọ.
Tó dẹ̀ ti jẹ́ wípé gbogbo àwọn nǹkan ló ń fara sí pé, ah, kàkà kí nǹkan kó rọ́ fún mọ̀lẹ́bí mi, màá wulẹ̀ fara rọ́ ni. Torí ẹ̀, òun ló tọ́ ẹ̀gbọ́n ẹ̀, òun ló tọ́ ara ẹ̀, òun ló tọ́ àbúrò ẹ̀. Ìyẹn ọmọ mẹ́ta tó wá látọ̀dọ̀ yẹ sí bàbá ẹ̀, òun ló tọ́ wọn. Tírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá wá ṣẹlẹ̀, tírú àbúrò bẹ́ẹ̀ gbẹ́mìí mì, ká sì mọ́ gbóhùn irú ẹ̀gbọ́n yẹn rárá di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ṣé kò ṣe ẹ̀yin náà ń kàyéfì?
Gbogbo ayé ló ṣe ń kàyéfì o.
Kò ṣe yín bákan, ẹ máa rò wò pé kí ló ń ṣẹlẹ̀.
Ah.
Torí ẹ̀ nírú èmi fẹ́ lè béèrè wò pé irú ẹ̀gbọ́n wo ni Mohbad ní gan.
Àbí torí pé ojóbìnrin ni? Ṣé ẹ mọ̀ pé obìnrin ni ẹ̀gbọ́n Mohbad ló fà?
Obìnrin gan ló mọ bí tara ọmọ ṣe rí lára jù. Bẹ́ẹ̀ ni, obìnrin. Ká tún wá rò náà, nígbà tí bàbá yẹn ń ṣàlàyé níjọ́ yẹn, wọ́n ní obìnrin ẹ̀gbọ́n yẹn ó ti lọlé ọkọ. Ìyẹn ni pé ó ti rọ bírí, ó ti mọ bọ́mọ ṣe ń rí lára.
Ṣé ò pọ́kọ ẹ̀ ní ò fààyè gbà?
Ṣọ́kọ yẹn ò léèyàn ni? Tó bá jẹ́ èèyàn ọkọ ẹ̀ nírú ẹ̀ ṣẹlẹ̀ sí, ṣọ́kọ máa fọwọ́ lẹ́rán? À ń sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀, atọ́kùn, ṣé ẹ̀ mọ nǹkan tí mò ń sọ ni? À ń sọ̀rọ̀ nípa breadwinner, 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 ẹni tó ń bọ́ ilé, ẹni tó jẹ́ pé tí ò bá sí òun, kò sí ilé yẹn. Lóòótọ́, Ọlọ́run ló fún láǹfààní láti ṣe, àmọ́ ẹni tó jẹ́ pé Ọlọ́run fún láǹfààní láti mọ ṣerú iṣẹ́ ńlá yẹn, irú ẹ̀ wá gbẹ̀mí mì, irú wọn ò tara. Ẹ jẹ́ rán yín létí ìṣẹ̀lẹ̀ kan. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ ọmọbìnrin kan tó ń jẹ́ Bámiṣé nípínlẹ̀ Èkó? Tó di wípé Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ẹni tó jẹ́ dráìvà mọ́tò yẹn, ó fipá bá ọmọbìnrin yẹn lájọṣepọ̀.
Ti BRT.
Ṣùgbọ́n ẹ rántí dáadáa tí ọmọbìnrin yẹn sì padà tó di pé wọ́n ṣekú pa ọmọbìnrin yẹn náà, tó di pé wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀ pé ọ̀rọ̀ ẹ̀ ó bí àṣà àwọn ọmọ tí wọ́n ló cast, ọ̀rọ̀ ẹ̀ wọ̀ gbòòrò, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní béèrè òwò irú kú wo ló pa. Ẹ wá jẹ́ rán yín létí, ṣé ẹ rántí pé ọmọbìnrin yẹn ní ẹ̀gbọ́n obìnrin?
Bẹ́ẹ̀ ni.
Ẹ rántí dáadáa? Kí ló dé tírú ẹ̀gbọ́n ọmọbìnrin yẹn ò bùkẹ́díwọ́?
Tí ò mọ wò.
Tí ò mọ wò. Ṣé ká sọ pé ó yẹ ká bi irú ẹ̀gbọ́n yẹn náà léèrè pé irú ẹ̀gbọ́n wo ni? Ṣé ká sọ pé ọwọ́ ti kanwọ́ láwọn ibì kan mọ́bì kan? Torí mi ò mọ̀ bí odindi ògo ológo ọmọ ògo òdílé tó jẹ́ wípé mi ì rò wọ́n pin o, ó lè jẹ́ pé in the next 300 years kí irú ọmọ yẹn má ṣẹyọ nínú ilé yẹn mọ́. Ah, irú wọn kan lọ́lọ́run máa ń dá sí ìdílé kan, kọ́lọ́run jẹ́ kó lú ọmọ kó gba ara tiwa wá nínú ìdílé wa.
Àmín.
Ẹ mọ̀ yìí pé bó ṣe wà yẹn, bí ìgbà tí Ọlọ́run mú wọn láti ọ̀run kan ni tó dẹ̀ sọ, Ọlọ́run wá fún wọn nírú ẹ̀ nínú ọ̀run látọ̀run kan yẹn sínú ilé wọn. Irú ọmọ yẹn Awuyewuye wa ń lọ pé wọ́n ṣekú pa ni, wọ́n dúnkokò mọ́ ni, wọ́n ní lára ni, wọ́n fún ní nǹkan jẹ ni, wọ́n gún lábẹ́rẹ́ ni, wọ́n ò gún lá, oríṣiríṣi wọ́n ń lọ káàkiri. Àwa rí ẹ̀gbọ́n nínú ilé yẹn, ó wá dákẹ́. Ẹ jẹ́ n béèrè wò, ṣé títutù ní kí n pè ní àbí bí ìgbà téèyàn fẹ́, ẹ má jẹ́ n lorú èdè yẹn.
Ṣé àmọ̀ pé bóyá àwọn lágbájá lé wọn ló fà á? Torí àwọn kan ní tẹ bá wò yẹ náà kò lágbájá, bàbá gan ò lágbájá.
Agbájá yàtọ̀ sí tara. Ó yàtọ̀ sí tara. Ìtara èèyàn òun là ń sọ yìí. Bóyá kèmí sọ pé bóyá ẹ̀gbọ́n ò ní tara, torí tó bá ní tara, ó dà bẹ́ẹ̀ bá tún wá sọ̀rọ̀ yẹn, àbúrò nǹkan.
Wọ́n tiẹ̀ ní wọ́n ń fà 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 nílé ẹjọ́ kó tó fà.
Nígbà tí wọ́n délé ẹjọ́ tán, bẹ̀rẹ̀ sí í fà àbúrò fàfà òun bí ìgbà tí wọ́n ń tọwọ́ bọ̀yàn lẹ́nu, fọwọ́ pọ̀ nífun ẹ̀rín kó débi pé adájọ́ tún béèrè pé ṣeré ló rò pa wá ṣe ń bí ni. Ó yẹ ẹ sọ fún mi, irú ṣé ká tó sọ pé títutù náà tún nìyẹn náà, ká sọ pé àìlágbájá ni, kí ló dé tọmọ òun ń dákẹ́ tí ò lè sọ̀rọ̀ síta, kọ́mọ òun ń dákẹ́ tí ò lè sọ̀rọ̀ síta? Bóyá kí n lè sọ pé inú ìran wọn ló wà. Ṣé ẹ mọ̀dí tí mo fi fẹ́ sọ bẹ́ẹ̀?
Kí nìdí?
Ẹ ṣíjà rẹ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ interview èyí tí Oríyọmí Hamzat ṣe fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ní ìgbà tí Mohbad sọ fún òun pé òun nílẹ̀, ó lóun ní éka kan, òun sì ní plọ́ọ̀tì 2. Ok, ibo ló wà? Múwèé wá kí n wò kí n tiẹ̀. Kò sí bàbá tí ò ní béèrè rẹ̀, àfi bàbá olórí ibú. Múwèé wá kí n wò ó ní ìwé wà lọ́dọ̀ àwọn ẹbí ìyàwó òun. Ah, ó dáa, pé ọ̀tún pé òsì já jókòó, ìwé ilẹ̀ dà? Ó nígbà wọn dọ́dọ̀ àwọn èyí tí wọ́n ṣe ìpàdé náà, ìwé plọ́ọ̀tì 2 ni wọ́n mú jáde. Wọ́n nìkan kọ́ ṣé bó sọ fún mi pé wọ́n ní kan two plot ló ní. Mohbad ò lè sọ̀rọ̀ ńbẹ̀, kò lè sọ̀rọ̀. Àmọ́ ńgbà wọn wá dé ta, ó ló sọ fún òun pé, "Ah, daddy mi, ìkà làwọn people yẹn o, ìwọ́n ní kan two plot nílẹ̀ yẹn." Ah ah, tó bá jẹ́ sí tutù ni, atọ́kùn, ẹ mọ́ gbàdúrà kọ́mọ yín tutù rú ẹ̀. Tó bá jẹ́ irú tutù yẹn ló ń rìn nínú mọ̀lẹ́bí wọn lóòótọ́, ìyá tutù. Mo rántí ìgbà tó ń bìyà pé kí ló dé tẹ́yìn ò pariwo síta, kí ló dé tẹ́lẹ̀ sọ ni ó sọ pé kí n má sọ̀rọ̀, ibi tí n bá sọ̀rọ̀ wọ́n máa kidnap mi. Ológo ọmọ, olórí ọmọ, a ní wọn ò bá kidnap bí òun ṣe yá. Gbogbo ìgbà yẹn náà, ńgbà bàbá náà ọ̀rọ̀ náà ń ṣe kí ló dé tẹ́ ẹ̀ pariwo síta, kí ló dé tẹ́ ẹ̀ bàbá ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wípé ọ̀la mi leléyìí, lẹ́yìn eléyìí kọ́lọ́n bá ń fa àlùbáríkà sáwọn tó kù náà ni àwáwí náà làwọn náà wí. Tó bá jẹ́ pé ìtutù ìyá àti bàbá ló sọ àwọn ọmọdé bẹ́ẹ̀, á dáa kí tọ́mọ èèyàn bá ti ń tutù rú ẹ̀, kí èèyàn tètè gbó jìgìjìgì kó jí kúrò nínú tutù tẹ̀. Ọlọ́run má jà tutù ìyá. Torí náà èmi ò fọwọ́ sí dídákẹ́ tí ẹ̀gbọ́n Mohbad dákẹ́ o. Tí ò bá sí nǹkan míì bẹ́ẹ̀, kí ni dídákẹ́? Ṣé ká sọ pọ́n ti lọ́ọ́ fi nǹkan rí nǹkan bọ̀ lẹ́nu ni, àbọ̀ fọwọ́ bò lẹ́nu ni, àbí wọ́n ń dúnkokò mọ́ ni, àbí wọ́n ń halẹ̀ mọ́ ni pé o ò gbọ́dọ̀ sọ̀rọ̀, tó o bá sọ̀rọ̀ kìíní ọ̀hún tí ẹ gbọ́dọ̀ dúnkokò orú ẹ̀ mọ́ yàn kéèyàn dẹ̀gbà.
Àwọn kan sọ wípé n tó fi lè mú kí Mohbad fúnra ẹ̀ mọ̀ lè takutu nígbà tán sọ̀rọ̀ onílẹ̀ dé, pé àbí nǹkan míì ti wà níbẹ̀, àbọ̀ ti lo nǹkan fún wọn ni. Ẹ gbọ́, ṣó lè jẹ́ bẹ́ẹ̀ ló fà á tí gbogbo wọn fi ń dákẹ́ tán tutù báyìí?
Ojú ìwòye méjì ni. There is no three way about it, it's just two ways. Ọ̀nà méjì ni mo fi rí. Ọ̀nà àkọ́kọ́ tí mo sọ tẹ́lẹ̀ pé Ọlọ́run má jẹ́ àtútù burúkú. Ìtutù burúkú nìyẹn tó jẹ́ pé tọ́mọ èèyàn bá rí bẹ́ẹ̀ gan, èèyàn gbọ́dọ̀ sọ ṣòkòtò ẹ̀ pé Ọlọ́run má jẹ́ n bímọ tó gọ̀ láyé mi. Àkọ́kọ́ nìyẹn. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kejì náà, ó ń jọ gàté kò jọ gàté, ó ń fẹsẹ̀ méjèèjì tiro. Mohbad lè bọ́ síta pariwo nígbà tó ní wọ́n ń dúnkokò mọ́ ẹ̀mí òun. Ṣé ẹ rántí? Ẹ rántí nígbà tó ní tí kinní kan bá ṣe, tí nǹkan kan bá ṣe mí, àwọn kinní kan ní kẹ́ bi léèrè o. Ẹ rántí dáadáa. Nígbà tó di wípé bóyá àwọn NDLEA, tó di pé bóyá ọ̀rọ̀ sọ̀rọ̀ láàrin àwọn àtàwọn NDLEA, Mohbad pariwo síta náà ń gbà ẹ̀. Kí ló wá dé tó wá dọ̀rọ̀ eléyìí tí ò lè sọ̀rọ̀? Ibẹ̀ lèmi áńgù yẹn lèmi ti fi wò pé kó bá yẹ pé bóyá gbogbo nǹkan tó bá ń ṣe láyé kì í sọ̀rọ̀, ìyẹn mo lè fi gbà pé bóyá títutù yẹn náà ni. Àmọ́ kí ni dé tó wá jẹ́ wípé nígbà yẹn náà tí ó wá di tọ̀rọ̀ àwọn ẹbí ìyàwó ẹ̀ tí ò wá lè sọ̀rọ̀?
Ṣé tẹ́ ń gbìyànjú àti sọ ni pé bóyá àwọn ẹbí ìyàwó tí wọ́n ti dè wọ́n mọ́bì kan?
Mi ì lè fi gbogbo ara sọ bẹ́ẹ̀. Òun mo ṣe lọ́nà méjì ni.
Ṣùgbọ́n kó mọ iye gbogbo àwọn ńlá kàyé gbòòrò ayé.
Oh, inú mi dùn ibi tẹ́ ẹ parí ẹ̀ sí yẹn, kó mọ iye gbogbo àwọn ńlá kàyé. Ibi tí màá yọ̀ǹda ọ̀rọ̀ yẹn sí nìyẹn, torí tó bá jẹ́ni tí kì í sọ̀rọ̀ rárá, àbí ṣé ká sọ wípé nítorí nígbà tí Mohbad náà ti kọ́ mọ́rin, nígbà Oríyọmí Hamzat àti bàbá ẹ̀ náà ń sọ̀rọ̀, tí bàbá tí wọ́n ń fọ̀rọ̀ wọ̀rọ̀ wá bàbá ẹ̀ lẹ́nu, wọ́n ní àti ọdún 15 sẹ́yìn ni ìyá ẹ̀ ti fi í lẹ̀. Ìyá kì í lọ ilé ẹ̀kọ́ lọ wò wọ́n rárá, kò mọ ilé ẹ̀kọ́ táwọn ọmọ ẹ̀ lọ, gẹ́gẹ́ bí bàbá Mohbad ṣe sọ o. Ó ní kò mọ ibi tí wọ́n ń lọ rárá, kò mọ anything until nígbà tí nǹkan bẹ̀rẹ̀ sí í ṣẹnu re ló tó mọ̀ pé òkè mo lọ́mọ síbì kan. Bóyá nígbà yẹn, torí nígbà tí Wùnmí náà ń sọ, ó ló ti pẹ́ táwọn ti ń bára àwọn bọ̀, bóyá nígbà yẹn àwọn ẹbí ìyá àwọn Wùnmí ló ti fara mọ́ jù, tó dẹ̀ jẹ́ pé ẹ mọ̀ pé èèyàn kan náà lèèyàn ò rí tí ó fi ṣèyá. Bóyá nítorí wípé ó ti fara mọ́ ìyá Wùnmí jù nígbà yẹn, tó ti mú ìyá Wùnmí gẹ́gẹ́ bí ìyá, bóyá nítorí ẹ̀ ni kò ṣe lè máa gbójú sókè wò wọ́n, tó jẹ́ ohun tó bá ti sọ Lábẹ́gẹ́.
lábẹ́gẹ́. Gbáǹkọ́gbé ọ̀rọ̀ rèé o. Tọ̀ ìyẹn bẹ́ẹ̀. Gbogbo títà òjókòó, àwọn èèyàn ní bàbá Mohbad ló sì sún mọ́ Mohbad jù. Lábẹ́ bó ṣe wù kó rí, Mohbad ó ń gbé àwọn ìgbésẹ̀ kan, kò sì fi tó bàbá ẹ̀ létí tán yányán. Lára ẹ̀ ní ìgbà tán sọ pé wọ́n fẹ́ ṣe mọ̀mí mọ̀ ọ́. Bàbá Mohbad sọnù interview yẹn pé mọ̀mí mọ̀ ọ́ làwọn fẹ́ ṣe Kó tó di pé ó fẹ̀jú kẹ̀kẹ́.
kó tó di nǹkan mi.
Látara yẹn, ó ní mọ́tò mẹ́jọ tó jẹ́ Prado Jeep mẹ́jọ Làwọn rent 180,000 ẹyọ kọ̀ọ̀kan.
làwọn rent. Ẹyọ kọ̀ọ̀kan, wọ́n sì rent mẹ́jọ.
Yàtọ̀ sí káà méjì o. Ẹ gbọ́, pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ láàrin wọn yẹn, ṣáà lè sọ wípé òun àti bàbá ẹ̀ wọ́n sì sún mọ́ra tímọ́tímọ́ bí?
Ẹ pẹ̀lú ojú ìwòye tèmi àti ọ̀rọ̀ tí ìdáhùn èsì ọ̀rọ̀ tí bàbá yẹn fi léde, àgbọ̀nrín èṣí ni gbogbo àwọn tí wọ́n sọ pé òun àti bàbá ẹ̀ sún mọ́ra wọn. Àgbọ̀nrín èṣí ni wọ́n ń jẹ lọ́bẹ̀. Ìdí rèé o. Alákọ̀ọ́kọ́, mo rántí pé màá tí mo wo interview yẹn, bàbá ẹ̀ sọ wípé wọ́n rent mọ́tò mẹ́jọ, tóun sọ fún gan pé ó ti pọ̀ jù, kí ni ìtumọ̀ gbogbo eléyìí, ọmọ wọn kì í ṣe báyìí. Tó bá jẹ́ wípé wọ́n sún mọ́ra wọn bẹ́ẹ̀ ni, òun àti bàbá ẹ̀ lọ́jọ́ máa plan bí ìrìn àjò yẹn ṣe máa rí, tó dẹ̀ jẹ́ wípé bàbá ẹ̀ ló máa sọ fún un pé tó bá ti ń plan pé a fẹ́ gba bàbá ẹ̀ sọ irọ́. Ẹ ọmọ tó ẹni bá dẹ̀ súnmọ́ èèyàn, tó nífẹ̀ẹ́ èèyàn, ṣé mo pé kò ní fẹ́, ẹ mọ̀, kò ní fẹ́ ṣẹ́ èèyàn, yóò mọ̀ wípé daddy ò bínú, ah, daddy máa bínú, no, tí bá take step yẹn, daddy máa bínú. Kí ló dé tí òwò wò pé daddy máa bínú tó fi ń take àwọn steps yẹn fúnra rẹ̀, tó dẹ̀ ń ṣe nǹkan tó wù? Ìyẹn ni wípé ní ìgbà tó sì jẹ́ ìlérí Olúwa, tó sì jẹ́ Promise, bí bàbá ẹ̀, bí ìyá ẹ̀ ṣe sọ pé òun máa ń pè é, ká sọ wípé nígbà yẹn ni closeness yẹn pọ̀ láàárín wọn, torí bàbá ní introduction làwọn lọ ṣe, òun àti ìyá ẹ̀ nìkan làwọn jọ lọ, kò kó mọ̀lẹ́bí kankan dání.
Ló bá di engagement.
Ta ká ẹ wo, àwa là ń fẹ́ ọmọ yín o, ìgbà wo la mú date o, òun ló bá lọ. Unfortunately for him, fortunately for àwọn ẹbí Wùnmí, nígbà tí wọ́n débẹ̀, party ńlá ló di, tí bàbá gan sọ wípé aṣọ tó wọ́n fi ṣe interview fóun yìí lòun wọ̀ lọ.
lòun wọ̀ lọ.
Ẹ ṣé tí èèyàn bá wo interview yẹn, tó wo irú interview yẹn, ṣé tó bá jẹ́ ó ń ṣèyàwó, ṣaṣọ yẹn ni bàbá ẹ̀ máa wọ̀ lọ? Ìyẹn ni wípé closeness tẹ̀yìn ń rò pé ó wà yẹn, kò dá mi lójú pé ó wà mọ́. Ohun tó ti wà tẹ́lẹ̀ ni. Ó yá, ó gbé ìgbésẹ̀, à ń ragbá, à ń ràwo, bàbá tẹ ló close mọ́ kò mọ̀. Nígbà tó ń gbé ìgbésẹ̀ à ń lọ ṣe introduction, ó ṣeé ṣe kán ti pé Mohbad fúnra rẹ̀ pé wá ń ta dé tẹ́ẹ̀dẹ̀ ń bọ̀ wá ṣe, kò dẹ̀ ń ṣọ̀rọ̀ introduction mọ́, kákúkú ẹ̀ ṣe engagement fast fast, kẹ́ mọ̀ pé ẹ ti fẹ́ra yín. Ó ṣeé ṣe kó ti mọ̀. Ó dá tí ò bá mọ̀, kí ló dé tó lọ rent Prado mẹ́jọ, 180,000 ẹyọ kan?
Ká multiply ẹ̀ by mẹ́jọ.
Ṣebí ẹyọ kan tọkọ ìyàwó máa wà ló yẹ kó jẹ́, àbí? Káṣí wá sọ pé ó wá fẹ́ ṣe pé àṣẹlẹ́bù ni mi ò pátápátá pinra ẹ o, yóò wá rent kan fáwọn ìyá àti bàbá láti jókòó sí, àbí?
Kò dẹ̀ tí ì mọ̀, bàbá ẹ̀ ní kò ì mú àwọn mọ́tò míì tó tẹ̀lé wọn tó tẹ̀lé. Ṣé báwọn tó kù á dẹ̀ wà nínú mọ́tò tó kù tó ṣeé ṣe?
Ta ní gbé ọmọ bus?
Tí ó kó gbogbo àwọn tó wà níbẹ̀ sí tó di lẹ́lẹ́lẹ́. So ó ṣeé ṣe kó jẹ́ pé òun náà ti mọ̀ pé ọ̀rọ̀ dẹ̀ ti yí kúrò lọ́rọ̀ introduction, àmọ́ kó fọkàn balẹ̀ pé èló la fẹ́ ná ń bẹ̀.
Owó wà lẹ̀. Ibi tí ìbéèrè mi fẹ́ lọ náà nìyẹn pé ṣé ìṣe pé torí owó ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀? Ṣé ìṣe torí pé owó ti wà ńlẹ̀ ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀? Ó pé owó ti wà náà.
Ẹ mọ̀ pé tó ṣe bí òwe lọ́dọ̀ gbogbo àgbà tó bá ń gbọ́ mi o. Yorùbá ní tá a bá lówó lọ́wọ́, ìwọ oníwà làáwù. Ó ṣeé ṣe kó jẹ́ gbogbo ìgbà yẹn, gbogbo ìgbà yẹn, gbogbo ìgbà yẹn, torí kò ì sí búrùjí nílẹ̀, kò ì sí búrùjí, kò ì sórúkọ, kò dẹ̀ ì sókìkí nígbà yẹn. Torí ẹ̀, ẹ sì mọ̀ pé tí ò bá tí ì sòwò, bàbá ẹ̀ náà ni ó mọ̀ pa àṣẹ fún un. Àṣẹ tí bàbá ẹ̀ bá dẹ̀ pa ló máa múlẹ̀. Àmọ́ nígbà tó jẹ́ pé búrùjí ti dé, gbogbo orúkọ ti dé, ọlá ti dé, òkìkí ti dé, ó ṣeé ṣe kó jẹ́ pé kò dẹ̀ gbọ́ràn sí bàbá ẹ̀ lẹ́nu mọ́. Eléyìí wá fẹ́ fìdí ọ̀rọ̀ èyí tí Naira Marley sọ nígbà yẹn wípé kì í gbọ́ràn sí bàbá ẹ̀ lẹ́nu, wípé Wùnmí ló ń gbọ́rọ̀ sí lẹ́nu. Ó ti fẹ́ máa jọra wọn.
Ó dáa, ká tún tó wá rìn jìnnà jù, máa padà sínú àlàyé ọ̀rọ̀ tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ yẹn. Bàbá Mohbad sọ̀rọ̀ kan nínú interview tó ṣe pẹ̀lú Oríyọmí Hamzat. Ó ní nígbà tó di ọ̀rọ̀ onílẹ̀ yẹn dé, táwọn bẹ̀rẹ̀ sí jọ fà á pé ilẹ̀ iṣẹ́, ó lò ní láti pe bàbá Wùmí, ìyẹn bàbá ìyàwó. Ó ní ṣe ni bàbá ìyàwó gbà wọn ní blocking lórí fóònù. Ẹ gbọ́, ta ni ká bú, ta ni ká yìn?
Mo tún kí gbogbo àwọn àgbà tí wọ́n tún ń wò mí lọ́wọ́, torí mo tún máa pòwe, ẹ sì mọ̀ pé ọmọdé ni mí. Torí ẹ̀ tó ṣe bí òwe níwájú ẹ̀yin àgbà. Yorùbá pé mo máa ń sọ fáwọn èèyàn, Yorùbá ní tá a bá tara lé ẹni lọ́pọ̀, a lè ríra lọ́wọ́n. Bó o ní Mohbad ṣe ta àwọn mọ̀lẹ́bí ẹ̀ fáwọn mọ̀lẹ́bí Wùnmí? Kò ẹ ẹ̀yin náà èrò lọ bẹ́ẹ̀. Torí agbára wo, àṣẹ wo ni bàbá Wùnmí ní láti blọ́ọ̀kì bàbá Mohbad lórí wípé ọmọ mi sọ pé ó rí bẹ́ẹ̀ nìyẹn o? Àti wípé lálákọ̀ọ́kọ́, kí ni ìwé ilẹ̀ property Mohbad wá dọ́wọ́ àwọn mọ̀lẹ́bí Wùnmí? Kí ló wá débẹ̀ lálákọ̀ọ́kọ́?
Ẹ bóyá àwọn ló bá ṣọ̀nà ẹ̀, ṣe mọ̀ pé anybody ló lè báyàn ṣọ̀nà lẹ̀.
Inú mi dùn fún tẹ́ ẹ tún fi gbá ìbéèrè yín nídìí. Anybody ló lè báyàn ṣọ̀nà lẹ̀. Bí aya bá ti mojú ọkọ tán kọ́, kí ni Yorùbá sọ?
Alárinà yẹ̀bá.
Yóò yẹ̀bá ni. Ẹ ti bá a ṣọ̀nà lẹ̀ ni, ṣẹ́yìn lẹ bá sanwó ni? Bí ó bá ti ń ṣẹ̀yìn lẹ sanwó tí kì í sì ṣe orúkọ yín ló wà lórí ẹ̀, kí ni ìwé ń wá lọ́wọ́ yín?
Bóyá kò tí ì ráyè wá gbà, ẹ̀gbọ́n máa ń busy celebrity.
Nígbà tí ò wá ráyè wá gbà, tó wá di wípé òun àti bàbá rẹ̀ sì ti wá, tó sì jọ́rọ̀ ìwé ilẹ̀ yẹn ni wọ́n ń sọ, kí ló dé tí orí ń yí tí ló ń ṣe ń jì?
Ọ̀rọ̀ rèé o.
Torí ẹ̀, alákọ̀ọ́kọ́, òun ó ṣeé ṣe kó ti ta àwọn mọ̀lẹ́bí ẹ̀ lọ́pọ̀. Mi ì mọ bí mọ̀lẹ́bí àwọn Wùnmí ṣe rí látilẹ̀, bóyá wọ́n ní ṣéǹjì díẹ̀díẹ̀, mi ì mọ̀, mi ì lè sọ nǹkan kan nípa ẹ̀. Bóyá ká sọ pé bóyá tí nǹkan kan bá wà ńlẹ̀, bóyá ká sọ pé bóyá ńgbà tí tọ́rọ́kọ́bọ̀ tó ti ń kọ́kọ́ fi ṣèrànlọ́wọ́ fún un, ó jẹ́ kó má lè sọ̀rọ̀. Ẹ rántí nǹkan tí mo sọ láti bẹ̀rẹ̀ pé ṣé mo pé kò rí ìyá, ìyá sì ló máa ń súnmọ́ ọmọ jù. Bóyá gbogbo ìgbà yẹn ìyá Wùnmí ló lọ ń súnmọ́, kò wá lè wojú wọn. Wọ́n ti donítìjú ẹ̀ tí ò lè wojú ẹ̀. Torí ohun tó mú gẹ́gẹ́ bí bàbá ẹ̀ ṣe sọ wípé ńgbà tóun mú táwọn dé ta tó ló ní ìka làwọn pípù yẹn o, wọ́n ní ká tí two plot nílẹ̀ yẹn. Wọ́n dẹ̀ wọ́n sọ pé two plot ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ló ṣe rí, kí ni ìdí táwọn mọ̀lẹ́bí Wùnmí ṣe ṣe bẹ́ẹ̀? Ọmọ yín ti fẹ́, ó ti bímọ fún un. Kí ni ìdí tó ṣe ṣe bẹ́ẹ̀? Ṣé ká sọ pé orúkọ ẹ̀kọ́ ló wà lórí
ìwé?
Ìwé ni? Ṣé ká sọ pé bí orúkọ ti yí padà ni? Àbí kí ni nǹkan ọ̀hún? Kí ni táwọn náà ń bò Lórí ọ̀rọ̀ ilẹ̀ ọ̀hún tí wọ́n fi lè bọ́ sí gbangba wálé àbí kó jáde pé báyìí kàṣà, báyìí káwòdì, báyìí lọ́rọ̀ ilẹ̀ ṣeré.
Ṣé tí wọ́n ń gbìyànjú àti sọ́nú àlàyé yín báyìí ni wípé àwọn fámìlì ìyàwó èèyàn, èèyàn ò gbọ́dọ̀ súnmọ́ wọn jù ni?
Ah, rárá o, rárá o. Àmọ́ Yorùbá náà ló tún sọ̀rọ̀.
Ok, pé
Kì í jẹ́ kí ti bàbá tọmọ kó má ṣe kí ni, kó má làálàá.
kó má làálàá. Oko ìjẹ́ ti bàbá tọmọ kó má
Kó má làálàá o. Kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀ tó ṣe bí òwe jàre níwájú ẹ̀yin àgbà, ẹ̀yin àgbààgbà. Kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀ pé ó súnmọ́ mọ̀lẹ́bí ìyàwó ẹ̀. Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ pé ó ń bá mọ̀lẹ́bí ìyàwó ẹ̀ ṣe. Ṣé wá rí pé kò wá tún wá sẹ́ṣẹ̀ ń bẹ̀ pé ó nà tán fún mọ̀lẹ́bí ìyàwó ẹ̀? Kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ rárá o.
Ibo wá lẹ̀ṣẹ̀ wà?
Ibi tẹ́ṣẹ̀ wà nínú ẹ̀ ni wípé gẹ́gẹ́ bí ọmọkùnrin, lẹ́yìn tó o ti ṣe tán, normal thing ni yẹn máa mọ́mì, àwọn Ọlọ́run ti ṣoore eléyìí fún wa o, ara báyìí àti báyìí o, ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Àmọ́ gẹ́gẹ́ bí ọkùnrin tóun náà ti bẹ̀rẹ̀ mọ̀lẹ́bí ẹ̀, àkátá ẹ̀ ló yẹ kí gbogbo nǹkan yẹn kó ṣe kí ni, kó wà. Ibi tí ẹ̀bi ti wà nìyẹn.
Ọ̀rọ̀ rèé o. Ó dà, ibi tó rọ̀ tún dé yìí, Mohbad, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ní bó ṣe gbé àwọn òbí rẹ̀, àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ́wọ́ àwọn tìyàwó ẹ̀ ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Báwo lèèyàn ṣe máa ń gbé àwọn òbí ẹni lé ẹlòmíì lọ́wọ́? Kí làwọn nǹkan téèyàn ó ti ṣe tá a fi wá sọ pé ah, ó ti gbé wọn lé ẹnìkan lọ́wọ́?
Ẹ ṣé jàre. Àwọn ìwé mímọ́ tá a ní nínú àwọn ẹ̀sìn tá a gbàgbọ́, wọ́n pọ́n àwọn òbí wa lé gan-an. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí Bíbélì. Ó ní bọ̀wọ̀ fún ìyá àti bàbá rẹ.
Éfésù ló sọ bẹ́ẹ̀, orí 6.
Ṣé ẹ mọ̀ pé kò fi condition sí pé tó bá tọ́jú ẹ̀? Kò fi condition sí pé tó bá jẹ́ pé òun ló pọ̀n ẹ́ dàgbà. Ohun tó fún wa ni wípé bọ̀wọ̀ fún ìyá àti bàbá rẹ.
Ó wá sọ síwájú pé kí ọjọ́ rẹ kí ó lè gùn lórí ilẹ̀ ayé.
Kò sọ, kò fi condition sí o. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ṣé wá rí ti mi ì fi bẹ́ẹ̀ mọ̀ nípa ẹ̀sìn Islam dáadáa, àmọ́ àwọn díẹ̀díẹ̀ tí mo mọ̀, tí mo kọ́ lọ́wọ́ àwọn tó jó ní mímọ̀ nínú ẹ̀sìn Islam, wọ́n á ní àlùjọ́nà ọmọ gìgìrísẹ̀ àwọn òbí ẹ̀ ló ṣe kí ni ló wà. Bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn àwọn baba ńlá wa tá a kọ́kọ́ bá láyé kí ẹ̀sìn kankan tó dé, ìyẹn ẹ̀sìn àbáláyé wa, kòkó tòbí náà kéré, ọ̀run wa ni. Ẹ mọ̀, ah, tí ò bá sí pa wà lórí afẹ́fẹ́, ó yẹ kí n sọ àwọn nǹkan kan tí àwọn ẹ̀sìn àwọn baba ńlá baba wa tí wọ́n fi ìyá àti bàbá wé. Ìyẹn lẹ máa fi mọ̀ pé kò sí ẹ̀sìn ọ̀hún tó bá sọ pé o gbẹ̀sìn ni tó ní kó kóyan òbí ẹ̀ kò kéré. Ibi tí mo wá ń lọ rèé, ṣe mọ̀ wípé
Béèyàn ṣe lè gbé òbí lé àwọn míì lọ́wọ́.
ìtàn bí ìyá Mohbad ṣe ṣe kò mọ̀ sí gbogbo àwa, pẹ̀lú àwa tá à ń gbọ́ orin gan, kò mọ̀ sí wa mọ́, a ti mọ̀.
10 years I no see mommy, step mother no care.
Ẹ̀yin gan ti mọ gbogbo ẹ̀ lórí.
Ó dáná níta ti gbọ́ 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 bá ń lọ títí àgbọ̀. inú mọ́tò àgbọ̀.
Gbogbo bí ni Gbogbo bí ni ó yẹ wá sọ fún mi, ó ṣeé ṣe pẹ̀lú ọgbọ́n ọmọdé orí ẹ̀. Ẹ mọ̀ pé kò fi bẹ́ẹ̀ ní mẹ́ńtọ̀, àti kékeré ló ti dàbí ni wọ́n ló ti ń ṣiṣẹ́ àgbàlagbà láti ilẹ̀. Ṣe mọ̀ pé ọmọ tó jẹ́ pé òun ló ń gbọ́ bùkátà lé láti kékeré di ìgbà tí Ọlọ́run ló yá, torí Ọlọ́run náà la máa ló yá, kò sí ohun tá a fẹ́ ṣe sí i, tó bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlẹ̀ tọ́lọ́run fi ló yá. Ṣe mọ̀ pé irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ yẹn, ó ṣeé ṣe kí ìbáwí má pọ̀ fún un.
Ọ̀rọ̀ rẹ o.
Tí ìbáwí ò ó ṣeé ṣe kí ìbáwí má pọ̀ fún un. Bí ìbáwí ò bá dẹ̀ pọ̀ fún un, ṣe é mọ̀ wípé kò ní ní nǹkan kan tó máa máa mẹ́ńtọ̀ ẹ̀, tó máa máa mẹ́ńtọ̀ ẹ̀. Òun náà ti lè sọ̀rọ̀ jù, ó lè jẹ́ pé ó ti sọ̀rọ̀ jù lọ́dọ̀ àwọn ẹbí ìyàwó ẹ̀, káwọn ti wá fojú ìyá kẹrẹkẹsẹ̀. Ìyẹn ní pé àwọn òbí ò tiẹ̀ jẹ́ nǹkan kan. Ìyẹn ní pé ṣé ìyẹn náà ìyá tó gbọ́mọ lẹ̀ tó lọ, àbí bàbá káfíńtà tó yẹ pé ńgbò bá ta kó ló lọ ń tó jẹun.
Kó mọ wà fáwọn ọlọ́gbọ́n àti ńlàkàyè ń gbòòrò ayé o.
Ibi tí mo rí sí àárín yẹn ni torí ẹ̀ tá a bá ti pọ́n àwọn òbí wa lé, wọn ò lè bá wa pọ́n wọn lé o. Bónígbà bá ṣe pé gbá ẹ̀ báyìí Ẹ bónígbà bá ti pè pé àní àkúfọ́mọ̀ ni bí wọ́n ṣe bá pè náà ni.
La yóò bá pè é.
Iye lójú ìwòye tèmi, ohun tí mo rí sí ni pé bí ọgbọ́n orí Mohbad ṣe mọ gẹ́gẹ́ bí ọmọdé ló ṣe gbé àwọn òbí ẹ̀. Àwọn tó wá gbé wọn ní ojú ẹ̀ yẹn ló yẹ kí wọ́n correct ẹ̀ pé rárá, èèyàn kì í rí òbí èèyàn bẹ́ẹ̀, ọ̀run èèyàn ni. Ṣèbí Wùnmí òun ń tiẹ̀ kò á gbọ́ nínú ìtàn rí pé ó ṣe kí ni, ó wọ́ àwọn òbí ẹ̀ àbó tàpá sí wọn àbí kò pọ́n àwọn òbí ẹ̀ lé. Ẹ̀yin lè máa kọ́ ńgbọ̀ tó ti rí yín as mentor pé rárá o, a kì í rí òbí ẹni bẹ́ẹ̀ bá a ṣe ń rí òbí ẹni rèé. Ó wá ń gbé ẹ̀yìn ńlá, ó wá gbé òbí tiẹ̀ kínkínní, inú yín sì ń dùn. Èsì ẹ̀ lẹ́rí yẹn.
Ó dáa, àwọn èèyàn ní ìyá Mohbad ń ṣe ló tiẹ̀ bẹ̀rẹ̀ sí jókòó sílé Mohbad lẹ́yìn ìgbà tó ti kú. Ẹgbọ́n ṣẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ ni, ibi ilé ọmọ ẹ̀ ni. Ó mẹ́rin dání.
Ó mú dání, ó tún wá bà mí nú jẹ́.
Ah.
Ẹ mọ̀ pé tó bá ní nǹkan ọ̀rọ̀ só sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Bẹ́ẹ̀ gangan ló ṣe rí. Ẹ jẹ́ ń padà lọ sínú interview bàbá Mohbad tẹ́ sọ yẹn. Nínú interview yẹn, wọ́n ní ìyá Mohbad máa ń lọ jókòó sílé Wùnmí, kí ló dé tẹ́yìn náà lè máa jókòó síbò ní jókòó síbẹ̀ báwo? Nígbà tí wọ́n pe òun tọ́mọ òun kú, tóun ń lọ ọbẹ̀, ẹ rántí pé òun àti ìyá Mohbad lọ́jọ́ ń lọ. Ẹ rántí dáadáa nígbà tó ń ṣàlàyé yẹn.
Bẹ́ẹ̀ni.
Wípé nígbà tí òun bàbá nígbà tóun gbọ́ tán pé òun lòún pè yá, ẹ rántí dáadáa, wọ́n pàdé, wọ́n lọ. Bàbá nígbà tóun ń wọlé, òun ò mọ̀ pé ẹ̀gbẹ́ òkú ọmọ òun lòun gbà kọjá tóun fi wọnú ilé lọ. Nígbà òun padà bọ̀, pé òun wọnú ilé, òun bá stain ẹ̀jẹ̀ lára bedspread. Ìgbà tó ń padà bọ̀ ló mọ̀ pé òkú ọmọ òun nìyẹn. Ó ní tóun bá lọ síbẹ̀, àgàgàgbà tó sì fresh yìí, tóun bá lọ ń jókòó síbẹ̀, bí òun ṣe máa ń sọ pé lágbájá mò ń bọ̀ ọ́, tọ́mọ òun máa pàdé òun lẹ́nu ọ̀nà, bẹ́ẹ̀ ló ṣe máa máa rí lójú òun. Lòun ò ṣe lè lọ jókòó síbẹ̀. Ṣé ká sọ pé nítorí ìyá Mohbad ò fara kín ọmọ ẹ̀ ni ò ṣe ṣe bákan tó fi lọ jókòó síbẹ̀?
Abẹ́wò pé bàbá Mohbad ò láyà, ṣùgbọ́n ìyá Mohbad láyà, ṣó ló fà á ni?
Bí wọ́n bá láyà ni, bí ojú ìwòye tèmi dẹ̀ ni o, àmọ́ bí wọ́n bá láyà ni, gbogbo ìgbà tó ń sọ pé ó ní kí n má sọ̀rọ̀ nítorí pé ó ní kó má bàa kidnap mi, torí mo rántí pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn, kó má bàa kidnap. Tó bá láyà, kí ló dé tí wọ́n sọ̀rọ̀ ńgbà yẹn, ńgbà tó ní ẹ má sọ̀rọ̀ torí kó má bàa kidnap? Àwọn ò ṣe fàyàní ní bọ́ sí gbòòrò.
Ó dà, àbí ká sọ wípé ìyá Mohbad ò ríro
Ó ṣeé ṣe.
ló ṣe ń gbé bẹ́ẹ̀, àbí ìfẹ́ tó ní síyàwó Mohbad ló jẹ́ kó jọmọ gbé pẹ̀lú ẹ̀ ń bẹ̀?
Ẹ ń gbà wo gan wọn mọ́ra?
Ìbéèrè ńlá ni o.
Ńgbà wo gan wọn mọ́ra? Ṣebí ńgbà Mohbad ń bẹ̀ sí Mohbad o, kíní kan kíní kan Mohbad o, ṣebí ńgbà yẹn nìyá ṣẹ̀ṣẹ̀ padà sọ fèsì. Bóyá ń gbò gan-an làwọn àti Wùnmí mọ́ra tí wọ́n fi ń lẹ̀pọ̀ bíi ike tó bọ́nú ná.
Ẹ mọ̀ pé ó lè jẹ́ fi àtọ̀run wá.
Bàbá ò sì nífẹ̀ẹ́ àbí?
Mi ò lè sọ yẹn.
A ní conscience jura wa lọ.
Alẹ́ rí ọkàn jura wa lọ.
A ní jura wa lọ. Bóyá ká sọ pé ìyá Mohbad, torí tó bá yẹ pé wọ́n mọ̀ ní Mohbad yìí náà ni, ó dẹ̀ yẹ kó ń kálukú ti gbàlẹ́ ẹ̀ lọ. Àbí kí wọ́n ti padà sílé wọn. Mo rántí nínú ìfọ̀rọ̀wérọ̀ tó fi wá wọn lẹ́nu ńgbà Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, first time tó máa jáde síta, wọ́n ló gba ṣọ́ọ̀bù méjì fáwọn, wọ́n já pọ̀, wọ́n ti ra freezer, wọ́n ti ra
Wọ́n ló kù 5 million tó ń fi kọjá bẹ́ẹ̀ tó fẹ́ send sóhun.
Àárọ̀ ọjọ́ tí ó jọ́ lọ́n pè yẹn ni ó fẹ́ send 5 million sí àwọn, ó ti rent ilé fún wọn. Wọ́n láwọn ní kí wọ́n lọ fi ṣọ́ọ̀bù yẹn rent torí pé àwọn ò lè padà síbẹ̀ mọ́. Wọn ò lè padà sílé wọn náà, wọ́n láwọn ò lè padà sí Kòròdú mọ́. Ṣe bẹ́ẹ̀ rántí? Ẹ rántí dáadáa. Wọn ò lè padà sí Kòròdú mọ́, àmọ́ Island ṣe é dúró sí.
gbé Owó lẹ́sì rèé.
Gọbọi gọbọi, ẹ̀yìn gbà ohun tó ń rùn lẹ̀ bá sì tán, ebi wo bá tán, òǹkàlùkù ó gbà bí bóyá wọ́n wàá padà sí Kòròdú o àbí wọ́n ní padà sí Kòròdú o, àmọ́ wò.
Ìyàwó ọmọ máa sọ̀tì, àwọn kan ló sọ bẹ́ẹ̀, wọ́n ní ìyàwó ọmọ máa sọ̀tì bọ́n ṣe máa rí ní owó ilé tó bá dìú.
Á sọ̀tì ẹ, ó lè sọ̀tì ẹ̀ lóòótọ́.
Àmọ́ ẹ rántí pé ogún ọmọdé kì í ṣeré fógún ọdún. Bí ẹ̀yin àgbàlagbà, ẹ mọ̀ tún bínú, ẹ̀yin náà lẹ́tún sọ bẹ́ẹ̀. Ogún ọmọdé kì í ṣeré fógún ọdún. Ó yá, ẹ mọ́ gbàgbé pé wọ́n ní ní ìjọ́ tí Mohbad kú ní visa rẹ̀ jáde, visa Canada ẹ̀ jáde. Ó dàbí pé kì í ṣe tiẹ̀ nìkan ló ṣe o.
Kì í ṣe tiẹ̀ nìkan.
Àtìyàwó àtọmọ. Ìyẹn ni wípé páálí wà ńlẹ̀, bówó ilé bá tán. Ẹni tí ò ní páálí ni kó ṣe kí ni?
Kó dira mú.
Kó múra.
Ó dáa, bàbá Mohbad sọ̀rọ̀ lórí ìyàwó Mohbad, ó ní ó máa ń jáde odidi ọjọ́ 3 lọ sùn òtẹ́ẹ̀lì, pé a kàn kú lé. Ẹ gbọ́, nígbà tí ẹ gbọ́ yẹn, kí ló wá sí yín lọ́kàn? Obìnrin ìyàwó lé, ó kò lé Lọ sí òtẹ́ẹ̀lì ẹ.
Kò sì sọ́kọ ńbẹ̀. Ọ̀nà méjì tún ni.
Ọ̀ya, ẹ ṣe àwò.
Ṣé ẹ mọ̀ wípé àwọn ọmọ wa yìí, Yorùbá tó wò ṣùṣù tí wọ́n ní, ẹ mọ̀ tún bínú ẹ̀yin ìyá àti bàbá mi, tí wọ́n ní owó tọmọdé bá kọ́ rí, àkàrà ní fi jẹ, tó ṣe bí òwe níwájú ẹ̀yin àgbà. Bóyá nígbà tí ọmọ ò tí ì wọ̀, bóyá irú ayé tán jọ ń jẹ nìyẹn. Ẹ sì mọ̀ pé kì í tán lára kinní kan kó má kun.
Dàsákì.
Bóyá àwọn ayé yẹn ló sì ń rìn ń gàgì tó ń padà lọ jẹ, tó ń kúrò nílé. Gbogbo ìgbà yẹn wọ́n sọ fún wa kó ti bímọ. Tó ń kúrò nílé gbà àwọn, ẹ mọ̀ pé àwọn ọmọ yẹn wọ́n lè lo oṣù 3 ní hòtẹ́ẹ̀lì tí wọ́n ní wálé, wọ́n sì nílé tó ń gbé. Gbà tí ayé ni rúmọlẹ̀ ń jẹkú, òun làwọn wà ní tiwọn. Alákọ̀ọ́kọ́ nìyẹn, bóyá irú ayé yẹn ló ń sọ wò tó fẹ́ sì máa jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, tá a bá tún fojú ìwòye míì wò, tó bá jẹ́ pé ọkọ ẹ̀ ò lọ́wọ́ sí o, torí ọkọ ẹ̀ ló kọ́kọ́ lè pàṣẹ pé mo lọ́wọ́ sí, máa lọ. Tó bá jẹ́ pé ọkọ ẹ̀ ò lọ́wọ́ sí, Tọkọ ò lọ́wọ́ sí, ìyẹn dẹ̀ ti mú kọ́nù ńkọ́, ó ti mú dání.
Wọ́n lọ́kọ ò lọ́wọ́ sí.
Kí ni ohun tó ń ṣẹlẹ̀ gangan? Kí ni ohun tí ń wá ń bẹ̀? Àti wípé tóun nìkan bá ń dá wà ń bẹ̀, kí ló ń dá ṣe?
Bí ó lọ gbafẹ́.
Ẹ ọkọ ẹ̀ ò lọ́wọ́ sí i. Àbí bóyá òye ò tí ì yé pé mo ti lọ́kọ, mo ti wà nílé ọkọ, ohun tọkọ bá fẹ́ ni mo máa ṣe. Bóyá ìyẹn tó wà ń bẹ̀. Ẹ mọ̀ pé ayé tá a wà yìí ń sìn, baby born baby ni. Ara àwọn nǹkan tó jẹ́ disadvantage early marriage tá à ń lé àwọn ọmọ wa sí ń sìn nìyẹn. Kí lọ́jọ́ orí Mohbad? Kí lọ́jọ́ orí ìyàwó tó yẹ kó sì máa mentor wọn pé rárá? Àmọ́
Ṣé wọ́n ti kéré jù fún ìgbéyàwó lẹ̀ sọ ni?
Ẹ kì í ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ tún rí bẹ́ẹ̀. Àṣà òyìnbó tá à ń kó ní ìsìn, ẹ mọ̀ pé gbogbo èyí tó bá ti jẹ́ pé ó kù díẹ̀ káàtó ní àṣà òyìnbó làwa máa ń mú. Èyí tó bá dá ń bẹ̀ a kì í mọ̀, àfi tó kù díẹ̀ káàtó. Ní àwọn ayé àwọn baba ńlá baba wa, tí ọmọbìnrin àtọmọkùnrin bá fẹ́yàwó, àti ẹbí ilé àti ìyá àti bàbá lélẹ̀ àti ìyá, wọ́n á sì máa mójútó wọn. Àmọ́ láyé àṣà òyìnbó tá a kọ́, tí ọmọ bá ti ṣèyàwó, wọ́n á ní ẹ fi wọ́n lẹ̀, ẹ má ṣe kí ni, ẹ má dá sọ̀rọ̀ wọn. Ìyẹn ni pé bí wọ́n bá ṣe eré o, bọ́n sì ṣe nídàkejì náà, ó ṣeé ṣe bóyá òye ò dẹ̀ wá yé wípé ó burú fún ìyàwó ilé láti máa gbérú ìgbésẹ̀ yẹn, most especially tí irú lọ́dọ̀ ìyàwó, ìyàwó ti di breadwinner ní family wọn. Lọ́dọ̀ ọkọ, ọkọ ni breadwinner, kò wá sólùbáwí ń bí, kò sólùbáwí ń bí. Ohun tèmi tó rí nìyẹn.
Ó dáa, bàbá Mohbad sọ̀rọ̀ nígbà tí Oríyọmí Hamzat jù béèrè kan sí nípa ọ̀rọ̀ DNA pé ṣé wọ́n ti ṣe DNA. Bàbá Mohbad ó sọ̀rọ̀ mọ́ ọ̀pẹ́ wo fídíò yẹn, ojú ò lẹ́yìn fi wò.
Ẹ ṣé, torí pé tí nǹkan bá rú èmi lójú, mo máa sáré ṣèwádìí. Màá sáré wò pé jẹ́ ń gbìyànjú, jẹ́ ń ṣe research. Ẹ sì mọ̀ pé ifá àgbáyé ta ní Google yìí yóò gbé gbogbo ẹ̀ yọ.
Kedere.
Ok, nígbà tí wọ́n ní wọ́n ṣe DNA, mo béèrè wò, ara ta ni wọ́n ti gba sample? Ara ta ni Tí bàbá dẹ̀ lóhùn ọmọ, mo wá lọ sí ṣe ìwádìí lọ́wọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́, mo tún lọ sórí Google náà.
Bọ́n ṣe béèrè lọ́wọ́ bàbá Mohbad nù. lè dáhùn.
Ṣé ẹ mọ̀ pé ńgbà tí mo tẹ̀ sórí Google pé ṣé wọ́n lè ṣe DNA lára èèyàn tó ti kú, ṣé mo tí Google fún mi? Ó ló ṣeé ṣe, àmọ́ èèyàn yẹn ò tí ì ní kú ju ọ̀sẹ̀ kan lọ.
Kò tí gbọ́dọ̀ kọjá ọ̀sẹ̀
Ọ̀sẹ̀ kan. Ǹjẹ́ September 12 kan ni Mohbad kú? September 12. Till date, Àmọye ọjọ́ tó jẹ́. Ó dẹ̀ ní kò gbọdọ̀ ju ọ̀sẹ̀ kan lọ. Tí bàbá tí ó dẹ̀ bá ti rí bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀ pé bàbá ẹ̀ tó wà láyé la dẹ̀ máa gba sample rẹ̀. Bàbá sì lóhun ọ̀mọ̀. Wọ́n ní kódà èyí tó ti kú tí ò jọ̀sẹ̀ kan lọ yẹn, àwọn máa ní láti gba nǹkan tó tóbi. Wọ́n ní wọ́n á mú irun, wọ́n á mú àwọn tissues kọ̀ọ̀kan lára ẹ̀ láti lè lọ fi ṣe kí wọ́n lè get the result yẹn. Kí wá lọ́wọ́ á fi ṣe DNA? Ṣé ara Wùnmí ni ẹ̀jẹ̀ Wùnmí ni wọ́n tún lọ fi ṣe DNA ni, àbí ti ìyá Mohbad? Well, bóyá ara àbúrò ẹ ọkùnrin kẹ̀dẹ̀rẹ̀, torí mi mọ̀ nǹkan tó yẹ kí n sọ sí yẹn. Àmọ́ lójú ìwòye tèmi, tó bá máa ṣerú DNA yẹn, kò yẹ kó ṣókùnkùn sí bàbá Mohbad. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, mo tún rí nǹkan kan náà lórí ẹ̀rọ ayélujára. Bóyá àhesọ dẹ̀ ni o, àmọ́ mo rí lẹ́rọ ayélujára. Ní ìgbà tí wọ́n ẹnìkan kọ nǹkan kan pé Ìyábọ̀ Òjó kó béèrè lọ́wọ́ Wùnmí wípé ṣé wọ́n dẹ̀ ti lọ ṣe DNA ọ̀hún, ó sọ pé òun ò lówó DNA.
Aríròyìn yẹn lójú, bẹ́ẹ̀ ni, aríròyìn yẹn lójú òpó.
Ẹ̀yin náà rántí?
Aríròyìn yẹn.
Pé òun ò lówó DNA.
Pé òun lówó DNA.
Láàárín èmi àti yín.
180,000 sì la gbọ́ pé wọ́n ṣe DNA.
Ohun tí mo fẹ́ sọ̀rọ̀ lọ nìyẹn. Láàárín èmi àti gbogbo wa sì láti gbọ́ lágbájá fún un lówó, tàmẹ̀dù fún un lówó. Ṣé 180,000 wá pọ̀ jù láti mú jáde?
Bàbá Mohbad gan sọ̀rọ̀ nípa pé bóun gangan ṣe fẹ́ fi owó yẹn sílẹ̀. Oríyọmí Hamzat ló ń sọ pé rárá o, pé àwọn èèyàn ràn wọ́n lọ́wọ́ lórí owó DNA, pé wọ́n ṣẹ̀ṣẹ̀ nídìí àti disturb ara wọn. Àwọn èèyàn tí ó kówó DNA owó lẹ̀ wọ́n pọ̀.
Ọ̀pọ̀.
Bàbá sọ lórí ètò ẹ̀gàn ara wọn tí wọ́n lè sọ pé yá owó DNA rèé.
Ó yá. Ó yá, afẹ́ fún yín. Torí ẹ̀ ó yẹ wá wò, ọ̀rọ̀ yẹn ti ń tà síra wọn. Wọ́n sọ fún bàbá pé wọ́n ti ṣe é ní ìròyìn yẹn pé òun ò lówó DNA. Ẹ dákun, èló ni DNA tí Wùnmí ò ní ní, àbí tí àwọn tí wọ́n dìde nígbà yẹn pé justice for Mohbad, justice for Mohbad, tí wọ́n ní ní 180,000 láti ṣe?
Àwọn kan ní fèrè tí wọ́n ń fọn sí Wùmí ń kùn ló ń fọn síta.
Jáde.
Ṣe gbà bẹ́ẹ̀?
Ẹ òwe Yorùbá kan ni màá tún fi dáhùn.
Ó yá.
Yorùbá ní ẹni tá a kọ́ níkà tó gbà, òun tọ̀hún ti ní kíni, ó ti ní kànú tẹ́lẹ̀. Tí wọ́n bá fọn fèrè, tó bá fọn sí nínú, ohun tó fọn sínú fèrè rẹ̀ ló ń fọn jáde, òun náà ní tiẹ̀ nínú ni o. Kí ló dé tí ò jẹ́ kán ṣe DNA kára ó mọ́? Ó ti sọ pé ọmọ ẹ kì í ṣe ọmọ àlè, bàbá ìyá sì ló mẹni tó lọ́mọ. Ó ti dẹ́ ẹ lójú nìyẹn, ó ti sọ síta nìyẹn, jẹ́ wọ́n ṣe DNA. Kódà ó máa ń ká èmi náà lára gbogbo ìgbà tó bá ní Mohbad kọ́ ló lọ́mọ, màá ní báwo lẹ̀yin ṣe mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ? Ṣé ń torọ́ ọmọ pupa? Ṣé bí ìyá rẹ̀ pupa?
Àwọn èèyàn ní ìyá rẹ̀ ò pupa bẹ́yẹn náà o. Tá bá ní àwò, kì í ṣe pé ó pupa báwọn.
Àwọn fọ́tò tá à ń rí.
Ẹ mọ̀ pé Mary Kay, gbogbo àwọn foundation, oníṣẹ́ tiẹ̀ ń bẹ̀. Fọ́tò dẹ̀ máa ń tún jẹ́yàn light sí.
Ọmọ sì Pupa.
pupa. Ìyẹn jẹ́ ìbéèrè ńlá pé yóò sì fi jọ̀kan nú àwọn mọ̀lẹ́bí.
Ó ṣeéṣe, àmọ́ bí ìyá Wùnmí pupa àbí bàbá Wùnmí pupa. Èyí ọmọ lè jọ, ó lè má wọ̀ bàbá ìyá, ìyá ìyá, ó lè mú ti bàbá bàbá. Àmọ́ pé lọ́dọ̀ àwọn Mohbad ní tiwọn, àwọn dúdú ní tiwọn.
Ó dáa. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, Oríyọmí Hamzat ní àwọn tíjọ tẹsẹ̀ bọ̀, ìdájọ́ òdodo gbọ́dọ̀ wà fọ́rọ̀ Mohbad. Àwọn inú àwọn èèyàn kan dùn pé "Hey, Ọlọ́run ó ṣé o."
Láti jọ
ń gbé láti jẹ́ ìdájọ́ òdodo ṣẹ̀ṣẹ̀ fẹ́ wà ní. Ṣé gbà pé ìdájọ́ òdodo yẹn ṣì máa wà?
Ẹ mo nígbàgbọ́ nínú Oríyọmí. Ìdí rèé o.
Kí nìdí?
Ẹ ṣe Ìjàpá lòun lọ ojú ogun, òun pààyàn mẹ́fà, ló bá délé, ló bá bọ́ sẹ́ǹkùlé, ó tọmọdìyẹ mẹ́fà pa. Ìjàpá, kí ni gbogbo ìhàlẹ̀ tóun kilẹ̀ lọ kilẹ̀ bọ̀? Ló bá tún kó àkàṣù ẹ̀kọ́ mẹ́fà, ló bá tún bo ìjẹ̀wò rẹ̀. Wọ́n ní kí ó dáa, kí ló ṣẹlẹ̀ gangan? Ó ní ṣé ti tójú ogun ò bá ṣojú yín, tìlé ń kọ́? Ṣe ìdí rèé? Òun ni wípé a ti rí nǹkan tó ṣojú ṣara nígbà Timothy Adégòkè, nígbà tó Oríyọmí ní justice for Timothy.
Timothy.
Àwọn kan kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé káwọn alágbára Ṣèbí náà ó sì máa ń dùn mí gbogbo ìgbà téèyàn kan bá bẹnu àtẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà pé ṣèbí Nàìjíríà la wà, kí ni ò ṣeé ṣe ní Nàìjíríà? Ó máa ń dùn mí torí pé àpẹẹrẹ ẹ̀ la rí yẹn, bí àwọn tó wà nídìí ọ̀rọ̀ Timothy ṣe gàǹgà tí wọ́n gòǹgò tó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, tí ò sí ẹni tí wọ́n mọ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn ńkọ́, ìdájọ́ òdodo dé. Torí ẹ̀ mo nígbàgbọ́ wípé bí Oríyọmí Hamzat ṣe tẹsẹ̀ bọ̀, ìdájọ́ òdodo wà.
Ó dáa, ẹ fáwọn èèyàn lámọ̀ràn. Wọ́n ní bàbá fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n ẹ ó ní ìjà pàgbà ń wèrè lórí ọ̀rọ̀ ti àwọn Mohbad, àwọn ọ̀dọ́ tó ń bọ̀ lónìí, àwọn òbí àti àwùjọ.
Ẹ ṣé. Alákọ̀ọ́kọ́, ìmọ̀ràn mi àkọ́kọ́ fún gbogbo àwa ọ̀dọ́, ẹ jẹ́ á wo ẹgbẹ́ kó o.
Káwo.
Ẹgbẹ́ kó. Torí pé Bíbélì sọ pé ẹgbẹ́ búburú ó ń bà wà rere jẹ́. Ẹ ń bá Mohbad wò wò pé ibi yìí ò ń ṣe ibi tí mo lè dúró sí, jẹ́ mọ́ ọ lọ, àmọ́ nítorí pé ó ti torí ìbọ̀ àti jáde wá dọ̀ràn. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ á rántí kò sí bó ṣe fẹ́ rí, òbí wa lọ́rùn wa. Ẹ má tara lé yín lọ́pọ̀ o, torí pé bẹ́ẹ̀ bá tà á lọ́pọ̀ tán, kẹ́ ẹ kó òbítíbitì owó dání, ẹ lè ríra. Kódà lọ́wọ́n gógó gan, ẹ lè rà. Ṣe wá ra wa òbí, ọlá wa mà làwọn ọmọ wa. Tá a bá ti mójútó ọmọ lénìí, ẹ irọ́ o, èmi ò lè gbà mí tí ẹ lè withstand ẹ. Ẹni fún ẹni mọ̀ òun ń gbà jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa rò wò pé decision tí mo fẹ́ take yìí, báwo ló ṣe máa affect ọmọ mi? Is it negatively or positively? Nítorí wípé kí n má tàn yín, decision tí ìyá Mohbad ò take dáadáa nígbà yẹn, ó affect Mohbad nsìnyàn. Ó wà lára ohun tó, torí tó bá jẹ́ pé ó rí ìyá faranù, ó ṣeé ṣe kó jẹ́ pé ó jẹ́ èèyàn tó fẹ́ máa faranù, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọkùnrin láti kékeré tá a bá ti ń bí wọn la máa rí pé wọ́n máa ń faranù ìyá jù. Èèyàn lèèyàn máa jẹun pé kódà láti baby lẹ́yìn máa sún wọn pé má wọnú mi, sùn sọ́tọ̀ láti kókó. Bí ọmọkùnrin ṣe rí nìyẹn. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ọmọ tó fẹ́ràn láti mọ faranù yẹn, àmọ́ màá tí ò rí ìyá faranù, á faranù yóò níyà. Fífaranù yóò níyà náà, ó tún níbi tí gbogbo ẹ̀ tún
Ó ní result.
Oní result. Ẹ wá gbọ́, Yorùbá ní ọmọ tó bá máa jẹ́ àṣàmọ́, àti kékeré ló ti ń jẹnu ṣámúṣámú. Bàbá ti rí wà tí ò tọ́ lára ọmọ wa, torí pé Yorùbá ní bá a ṣe ń kọ́ṣẹ́ là kọ́ yàrá. Ọmọ yín bá ti ń dọ́ọ̀lù láti ilẹ̀, ẹ tètè máa gbà wá.
Ṣe ń dìdìrín kan.
Dìdìrín kan, ẹ tètè já wa dìdìrín kúrò lára ọmọ yín, torí tó bá yá, tìyín ló máa dà ọ́. Torí náà, ẹ jẹ́ á mọ bá a ṣe mọ̀ ṣe pẹ̀lú àwọn ọmọ wa, ká sì jẹ́ ká jẹ́ mentor fáwọn ọmọ wa, ká máa tọ́ wọn sọ́nà ní gbogbo ìgbà, torí fún àǹfààní ara wa ni. Àfàìṣe bẹ́ẹ̀, consequences ẹ̀ a lè mọ́ lè bí ẹ̀ nígbà tó bá dé.
Tó ẹ bá wa dárúkọ yín kí ẹ sì kí àwọn tó ń wò yín lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé jàre, mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lórí ìkànnì YouTube Bembeyeke TV, tẹ̀ ń dúró tì wá ní gbogbo ìgbà. Ẹ ṣeun o, ojú tẹ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Owó tẹ fi ń ra data kò ní tán lọ́wọ́ yín.
Àmín.
Ẹ ṣeun, ẹ wá máa subscribe, kẹ́ mọ like, kẹ́ sì mọ share gbogbo àwọn nǹkan tá a bá ń fi sórí ẹ̀. Kíkẹ́ lọmọ Ògúnṣínà lórúkọ tèmi, tó rẹra òun lẹ́yìn tèmi ń pè ní Láyọ̀.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ ṣeun púpọ̀ tẹ́ ń wò ó. Ẹ lọ sí comment section yẹn, jẹ́ àjọ pàdé ńbẹ̀, kẹ́ sì tún share fídíò yẹn fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wá má gbàgbé pé Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy wà ńbẹ̀ fún yín láti máa wò. Ẹ rẹ́rìn-ín, á sì tún jọ kẹ́kọ̀ọ́ níbẹ̀ lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube yín. Ó wà ní Facebook àti káàkiri. Tọ́ yóò mọ̀ ju wa ṣe láṣẹ Èdùmàrè. Àní sọnù àtó sọnù, àní fàkà kan jẹ kọ́ òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní í talé wa o. Ó dìgbà kan náà káfírí pàdé.
Àṣàní and Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles gbé nǹkan àrọ̀ ọ̀tọ̀ kalẹ̀ kàṣàgbùà. Ètò ọlọ́jọ́ 2 fún National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀, tí wọn yóò ti fààyè gba ìṣàfihàn ẹ̀bùn onírúurú tí o bá ní, kí èyí lè ṣàgbélárugẹ àwọn ohun àjogúnbá wa àti ìmúdúró rẹ̀. First National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀, Our Heritage, Our Sustainability, yóò wáyé ní Friday 15 àti Saturday 16 December 2023 ní Banquet Hall, June 12 Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Aago 10 òwúrọ̀, 10 a.m. ní ètò yóò bẹ̀rẹ̀ fún ọjọ́ méjèèjì. Má gbàgbé o láti wá forúkọ sílẹ̀ ṣáájú ọjọ́ tí ètò yóò bẹ̀rẹ̀ láti lè kópa. Pé 08034720409 tàbí 07038977028. Orí ọ̀fẹ́ ìṣàfihàn ẹ̀bùn ẹni rèé o. Má jẹ́ kó ré kọjá rẹ̀. Ẹ̀wẹ̀, ẹ tún lè ṣàtìlẹ́yìn fún ètò náà. First National Àdìrẹ Festival. Ẹ jẹ́ ká kọ́wọ́ tì í. Our heritage, our.
Our sustainability, àjogúnbá wa àti ìmúdúró rẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mo mọ̀ pé tó ń wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tọ̀. Mo wà pẹ̀lú olórí láàfin. Ẹ bá wa dárúkọ yín kẹ̀sì kí àwọn tó ń wò yín.
Orúkọ mi ni Queen Tóyìn Zainab Adéníjì, tí gbogbo èèyàn mọ̀ sí Olórí Láàfin.
Tọ̀, olórí láàfin, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Mohbad àti bàbá ẹ̀ pẹ̀lú àwọn òbí ẹ̀ náà ló sì wà ń gbòòrò. Oríyọmí Hamzat ti pe bàbá, wọ́n sì jọ sọ̀rọ̀ papọ̀ níbi tí ó ti ń béèrè àwọn oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ ẹ̀. Nínú àwọn ìbéèrè tó wá ń béèrè lọ́wọ́ ẹ̀ ló wá sọ wípé, "Bàbá Mohbad, báwo ni ìgbésí ayé yín láti bẹ̀rẹ̀ pẹ̀lú Mohbad?" Ó jẹ́ kó yé wọn wípé Mohbad gan ló ń bọ́ ilé láti ilẹ̀ wá. Ṣé mọ̀ pé nígbà tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀ làwọn èèyàn ti sọ wípé Mohbad lack parental care àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú interview tó wáyé yẹn àti táwọn èèyàn ń sọ yìí, ta ni ká bú, ta ni ká yìn?
Ní tèmi o, kò sẹ́ni tá a lè bú, kò dẹ̀ sẹ́ni tá a lè yìn, nítorí pé àwọn àgbà máa ń pòwe kan, wọ́n ní díẹ̀ lọ́wọ́ ọkọ, púpọ̀ lọ́wọ́ ọmọ àlè.
Bí báwo?
Ó sì sọ́wọ́ àwọn òbí tó bí Mohbad, nítorí pé wọ́n sọ àwọn ojúṣe wọn nù láwọn ibì kan gẹ́gẹ́ bí òbí. Gbogbo òbí tó bá ti sọ ojúṣe rẹ̀ nù lórí ọmọ, pàápàá jùlọ ọmọ tó bá ti rí súra rẹ̀ torí pé ó gbé ògo dání, ó lógo. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn òbí máa, ọ̀pọ̀lọpọ̀ òbí wọn ò kí ń mọ̀ nípa ọmọ tí wọ́n bá bí, pàápàá jùlọ ọmọ tó bá gbògo dání. Lóòótọ́, ká gbà pé inú ilé ni Mohbad ti bórin, ìyẹn pé bàbá ẹ̀ náà ń kọrin, ká gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n kejì tó dàbí rẹ̀ ni wípé bàbá yẹn náà ti rí àti ìyá ẹ̀, wọ́n ti rí pé ògo wà lórí ọmọ yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Nínú ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ, ó lọ́mọ yìí ló ń bọ́ ìdílé láti kékeré, wípé ọmọ yìí máa sọ pé ẹ ṣe nǹkan báyìí kóhun kiri ẹ̀ lọ, òun á dẹ̀ mọ́ wá dẹ̀ jẹun. Nínú ẹ̀ náà lọmọ yìí fi máa ní, "À, daddy mi, ẹ wò, ẹ ṣe já ṣe báyìí, ọ̀dà ẹ jẹ́ kí ẹ̀gbọ́n mi ṣe báyìí, ọ̀dà ẹ jẹ́ ṣe báyìí fẹ́gbọ́n mi." Ìtumọ̀ ẹ̀ ni pé ọmọ yẹn ní ìran rere fọ́jọ́ ọ̀la ẹ̀. Àwọn òbí ẹ̀ wá kọ̀ láti mú ìran rere yẹn kó pẹ́, nítorí pé gbogbo ibi tó yẹ wọ́n ti máa guide ẹ̀, wọ́n ti máa ṣọ́. Lóòótọ́, ọmọdé máa ṣe bí ọmọdé, ọmọdé máa ṣe bí ọmọdé. Tọmọdé bá ti wà níbi tó owó wà, tó gòdè tí ń jáde, ọmọdé á ṣe bí ọmọdé.
Bàbá ẹ̀ sọ wípé òun ń try láti máa guide ẹ pé ṣùgbọ́n nígbà tó táwọn àsìkò kan, nǹkan yí, òun ráàyè máa bá sọ̀rọ̀ púpọ̀ mọ́.
Ẹ ó máa rí bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀. À ń pè nǹkan lógo, ògo ò ṣe é gbé pamọ́. Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ògo ò ṣe é gbé pamọ́. Nígbà tọmọ yẹn ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, lóòótọ́ àwọn ibì kan wà tó jẹ́ pé bàbá ò ní lè, kódà bàbá ẹ̀ gan kó tó lè rí gan, ó máa fẹ́ difficult. But tó bá yẹ pé bàbá yẹn ti ń guide ẹ̀ látilẹ̀, tọmọ yẹn ti ń rí i pé, ah, bàbá mi máa tọ́ mi síbí, bàbá mi máa tọ́ mi sọ̀hún, kò ní sí gbogbo kíní yẹn ò ní pọ̀.
Ẹ má wàá gbàgbé, bàbá Mohbad sọ̀rọ̀ kan, ó ní nígbà tó ń gbé omi kan fún un wípé tó bá ti lè bẹ̀rẹ̀ sí lo omi yẹn, wípé wọ́n máa mọ ju gbogbo olórin tó wà ní Nàìjíríà lọ. Ó nígbà yẹn ó lò ó, ó ní ṣùgbọ́n stop ẹ̀ nígbà tí àwọn tó ń gbìyànjú àti sọ ni pé àwọn ìyàwó, àwọn family ìyàwó àti ìyàwó wọn ti kó ọ̀rọ̀ sí lórí, pé àtìgbà yẹn báyìí ló ti bẹ̀rẹ̀ sí yí padà sóhun. Kí lẹ rò pé ó lè bí ìyẹn?
Bàbá náà ò ṣe bó ṣe tọ́ náà níṣẹ́ látilẹ̀. Bàbá ò.
Báwo ló yẹ kí bàbá tún ṣe ṣe jù bẹ́ẹ̀ lọ?
Ẹ ṣe rí ọmọ tó bá téèyàn bá bí òbí lóòótọ́, ṣe rí, ẹ jẹ́ kí n mo ti sọ, mo ní pé ó wà lọ́wọ́ bàbá, àwọn òbí ẹ̀. Mi ì sọ pé bàbá nìkan mọ́ báyìí, àti bàbá àti ìyá ni. Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ níbi tọ́rọ̀ ọmọ yìí ti ń wọ́ wá, níbi táwọn òbí ẹ̀ ti pínyà. Nígbà tí wọ́n pínyà, ọmọ yìí rí bàbá ẹ̀ láwọn àkókò yẹn ju ìyá ẹ̀ lọ. Gbogbo àkókò tó rí bàbá yìí náà, bàbá yìí náà ò dúró tán. Lóòótọ́, ó lóun ṣàwọn kankan, iṣẹ́ ètò ṣọ́ọ̀ṣì, ìṣègbàṣàwò, ó dáa, ṣùgbọ́n kò dúró tán náà ni. Tó bá dúró tán, ọmọ yìí á rí, á fún un láwọn kinní yẹn. Ṣẹ́rí tí wọ́n ń pè ní ẹ̀jẹ̀, ó yàtọ̀ gan o. Nítorí ẹ̀ làwọn olóyìnbó fi máa ní blood is thicker than water. Kò sí bó ṣe fẹ́ ṣe ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ máa rùn gan ṣáà ni, ó yàtọ̀ sómi. Tó bá yẹ pé bàbá yẹn ti ń fún un látilẹ̀ pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀, tó ń súnmọ́, tó ń guide ẹ̀, tó ń guide ẹ̀, gbogbo kó tó di pé fún un lómi, even ìgbà tó fún un lómi tán, gbogbo ìgbà tọmọ yẹn wá níyàwó, kò sí nǹkan táwọn ẹbí ìyàwó tàbí ìyá ìyàwó tàbí ìyàwó fúnra ẹ̀ lè bá a sọ, kò ní í gbọ́.
Ẹ dẹ̀ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ jẹ́ ká wá tún ti bí wò ó. Mohbad ló ń ra ilẹ̀ éka ilẹ̀ kan, 1 acre of land. Lẹ́yìn ìgbà yẹn, òun dẹ̀ tún ra Two plot of land. Ilẹ̀ tó sọ pé òun rà yìí, nígbà tó yá, wọ́n ní ti two plot nìkan ni wọ́n rí.
Wọn ò rí ti acres.
Etí éka. Wọ́n ní ti éka yẹn, wọ́n ló sọ pé ó wà lọ́wọ́ family ìyàwó. Ìgbà tí wọ́n dẹ̀ máa béèrè, tó Mohbad náà dúró báyìí, tí bàbá dúró báyìí, tí gbogbo wọn dúró báyìí, wọ́n ní kò tún lè sọ pé òun ní éka ilẹ̀ mọ́. Ìgbà tó wá kúrò tán ló tún wá ń pe bàbá ẹ̀ pé, "Bàbá, a ní mo sì ní éka ìwé yẹn, burúkú làwọn people yẹn o." Ẹ gbọ́, tó bá tírù yẹn bá ṣẹlẹ̀ sí èèyàn kan, kí ni tó yẹ kéèyàn mọ̀?
Nǹkan tó yẹ kéèyàn mọ̀ náà ni wípé ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí, fẹ̀ ni ó gbódó mi. Gbogbo ìgbà tí bàbá ti ń rí nǹkan báyìí náà, tó bá yẹ pé bàbá náà sì ti ké gbàjarè nígbà yẹn.
Ó lóun ké gbàjarè. Ó ní kódà ó nígbà tó ń tún pe bàbá ọmọ, bàbá yẹn, bàbá ìyàwó, ó ní ṣe bàbá ìyàwó gbá òun ní blocking lórí fóònù.
Àwọn wo ló ké sí? Ẹ bàbá ìyàwó máa gbé blọọkì torí bàbá ìyàwó kọ́ ló yẹ kó pè.
Táwa ni ó yẹ kó pè?
Eégún lé ẹ, òun sáré, òun wá ń sáré, ẹni tó ń sáré wájú ẹ lòun tún ránṣẹ́ pé sẹ́ni tó ń sáré wájú ẹ lè bẹ́ẹ̀ dé eégún dúró, lòun náà ń sáré lọ ni.
Ta ló wá yẹ kó képe?
Á yẹ kó pé kí gbàjarè ńgbà yẹn, gbàjarè tí ò ké nígbà yẹn.
Ó lọ́mọ ń sọ fún un pé, "Bàbá, ẹ má jà bó kọjẹ́ o, ẹ má jà bà nǹkan jẹ́ o." Ṣé wò pé ọmọ yẹn náà rí ní nítorí tó fi sọ bẹ́ẹ̀ fún bàbá ẹ̀ ńgbà yẹn?
Àgbàpọ̀ ọmọ rí nítorí ọmọ lè ní nítorí, ṣùgbọ́n ọmọ kò sí bọ́mọ ṣe lè gbọ́n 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 tó, kò lè gbọ́n táwọn tó bí i. Àwọn àgbà tó ní ìdí ni ọmọ bá ìdí bàbá lọmọ bá kínní, ọmọ ò parọ́. Ṣé ọmọ lè gbọ́ táwọn tó bí i ni? Wọ́n ní tọmọdé bá láṣọ títí, kò lè lákìsà bí àgbà. So bàbá ẹ̀ náà wàá mọ ọgbọ́n tó lè dá gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí òbí gidi tó rí ọjọ́ ọ̀la ọmọ ẹ̀, tó sì rí tọmọ ẹ̀ gbé dání, tó sì rí gbogbo ìlàkàkà òun náà gẹ́gẹ́ bí bàbá lórí ọmọ yẹn láti lè jẹ́ nǹkan, láti lè dèèyàn, láti lè gòkè, láti lè mú kí orúkọ bàbá yẹn gangan, Alọ́ba tó ń jẹ́lẹ̀ nìyẹn, láti lè jẹ́ káyé mọ bàbá yẹn. Á mọ bàbá Mohbad. Tí Mohbad ò bá kú, kò sani ó mọ bàbá ẹ̀. Wọ́n ní bàbá ẹ̀ kọrin rí nígbà táìmù tiwọn nìyẹn, ayé ò dá wọn mọ̀, Mohbad láyé mọ̀. So Mohbad ló fi bàbá ẹ̀ háyè. So tó bá yẹ pé bàbá yẹn ti ronú gbà yẹn pé Mohbad lè fòun sáyé, ó lè gbé òun síta bí ọmọ ọjọ́ kẹjọ ni, bóyá yóò ti sáré tó yẹ kó sáńgbà náà. So gbogbo atawẹ́wẹ́ tó wá ń sọ ń sìn pé ẹ kinní kan, ẹ wọn òun dúró báyìí, ọmọ òun dúró báyìí, wọn ò jẹ́ kóun sọ̀rọ̀, ẹ ọmọ òun wá kúrò ńbẹ̀, tó wá sọ pé àwọn ẹbí ìyàwó yẹn wọ́n kó sí lórí nítorí pé bàbá yẹn ò sáré ńgbà tó yóò sáré ni o.
Àwọn èèyàn kan dẹ̀ tí wọ́n ń sọ báyìí, wọ́n ní ah, pé bàbá yìí làwọn èèyàn kàn má gbélé bó dẹ̀ gbìyànjú náà o, pé tá a bá wò wọ́n sí ìyá, pé àwọn rí i pé bàbá yẹn tiẹ̀ sì gbìyànjú níwọ̀nba.
Mi ò sọ pé kò gbìyànjú, aláṣeyọrí láyé ń kiri.
Wọn ìka láti tìkú iṣẹ́.
Mo káláṣe ti kú iṣẹ́ ẹ̀.
Ọ̀rọ̀ ni o.
Pé bàbá yẹn sáré bó ṣe yẹ kó sáré, tó gbìyànjú yẹn, tí ìgbìyànjú yẹn hàn ní, ayé ò ní máa bú nísìn. Gbogbo ìgbà tí wọ́n ní ẹni tí ò bá kẹhùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré. Bàbá Mohbad ń kẹtàn sáré ń sìn ni nítorí pé kò kẹhùn sọ̀rọ̀ ń gbà yẹn.
Ó dà, ìyẹn gbé tìtọ̀ jókòó. Nígbà tó di ọ̀rọ̀ ìgbẹ́jọ́ tí wọ́n fọ̀rọ̀, wọ́n ń béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ àwọn èèyàn tó máa ń kòrónà tí wọ́n ń ṣe lọ́wọ́ yẹn, wọ́n nígbà tí àbúrò Mohbad tó yẹ kó ló wà pẹ̀lú Mohbad dáadáa títí dọjọ́ kú tó dé iwájú ìgbìmọ̀ yẹn, wọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n ní kó tó sọ̀rọ̀ lásán, wọ́n ní wàhálà tó fún wọn ṣe, wọ́n ní kì í ṣe kékeré. Sọ bọ́rọ̀ ṣe jẹ́ tanná sídìí kinní tó wà nílẹ̀ yìí ká mọ irú ikú tó pa Mohbad gan. Wọ́n náà ṣẹ̀ṣẹ̀ ń pọ̀ ní fún lọ́lọ́ fún wọn ní kódà wọ́n sọ̀rọ̀ gbá lórí kó tó di kó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀. Ẹ dákun, pẹ̀lú ìyẹn, bàbá ẹ̀ wá sọ̀rọ̀. Bàbá ẹ̀ ní pé ọmọ òun ò lágbájá ọ̀rọ̀ sísọ ni. Ẹ gbọ́, ṣé ká gbà pé ọmọ náà ò lágbájá ọ̀rọ̀ sísọ ló jẹ́ kí wọ́n máa fà á tó tó fà?
Ọmọ lè má làgbàjọ ọ̀rọ̀ sísọ, number one. Number two, ìbẹ̀rù bojo ikú tẹ̀gbọ́n ẹ̀ kú lójú ẹ̀, ó lè tún mọ̀.
Ṣùgbọ́n ṣe rántí ti Timothy Adégòkè pé ẹ̀gbọ́n Timothy Adégòkè ẹ̀ Gbadé, ó jáde, ó dìde tán ni.
Gbadé ò sí ńbẹ̀ ńgbẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ kú, nígbà àbúrò ẹ̀ kú.
Ẹ Ṣùgbọ́n bí ò ṣe sí ń bẹ̀ tó, ó dúró síwájú, ó sáré sọ́tún, ó sáré sósì.
Ẹ má gbàgbé ọmọ ọdún tí Mohbad ń ṣe o.
Ẹ má tún wá gbàgbé wípé Mohbad tún lẹ́gbọ́n obìnrin kan síwájú o. Kí nìyẹn náà ṣe àgbóhùn ẹ̀ nínú scene tó wà nílẹ̀ yìí? Àwọn ọmọ Nàìjíríà ló ń pariwo àtàgbáyé.
Ẹ ṣeun. Ẹ má gbàgbé pé Mohbad ó kéré gan. Ẹ jẹ́ ká wá wo ọjọ́ orí Mohbad, ká wo ọjọ́ orí àbúrò tó wà lọ́dọ̀ ẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Kíní yẹn lè wà lórí ọmọ yẹn, ọmọ yẹn ò lè gbàgbé.
Ṣé àmì pé ọmọ ọdún 5 míì, bó bá rí nǹkan míì báyìí, yóò kégbe síta? Ṣé ẹ ti gbàgbé olórin kan báyìí ni tí wọ́n ní ọkọ ẹ̀ pòun ló nà án títí tó fi kú? Ṣé ẹni kú tí pé àwọn ọmọ ẹ̀ wọ́n jẹ́rìí gbé ìyá wọn nígbà tí ọ̀rọ̀ dé ilé ẹjọ́? Wọ́n dẹ̀ sọ̀rọ̀, ọmọ kékeré ni wọ́n o.
Wọ́n máa jẹ́rìí pé ìyá wọn, nítorí pé kì í ṣe pé ìyá wọn, bàbá wọn ṣẹ̀ ń lù ìyá wọn.
Irú eléyìí náà ńkọ́?
Ẹ kò ṣẹlẹ̀ rí lójú ọmọ yẹn, ó ṣeé ṣe kó má ṣẹlẹ̀ rí lójú ọmọ yẹn, kéèyàn má give up.
Pẹ̀lú bó ṣe gùn tó, bó ṣe ga tó yẹn.
Wọ́n ní nǹkan kan ṣe púpọ̀ ò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí. Then wọ́n ní tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù àbá, ẹ̀rù gbọ́dọ̀ bọ ọmọ yẹn, nítorí pé number one, ọmọ yẹn fúnra ò lè ronú pé Mohbad máa kú o. Àbẹ́ ẹ̀rù bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn, ọmọ yẹn ò lè ronú pé Mohbad máa kú. Ọkọ àtìyàwó tí wọ́n jọ wà ní ilé, tí wọ́n jọ sùn sínú ilé, tí wọ́n jọ jẹun tán, kódà tí wọ́n tún bára wọn sùn níbi tí wọ́n dẹ̀ ti jẹun tán, tí wọ́n dẹ̀ ń ṣeré, tí wọ́n dẹ̀ fọwọ́ kanra wọn, kọ́kọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí gbọ̀n, tíyàwó náà, "Ah, kí ló dé? Ṣóun heart ní ṣóun ṣeré ni? Ah, kí ló dé tó wá ń gbọ̀n báyìí?" Tó dẹ̀ ní tọkọ dẹ̀ lè sọ̀rọ̀ mọ́, tó dẹ̀ gbé sínú mọ́tò, tó dẹ̀ gbé lọ sí hospital, tó wá jáde kúrò nínú lọ́dọ̀ dókítà, tí dókítà wá pè pé, "Madam, ọkọ yín ti kú." A máa wò pé ṣe ń ṣeré ni? Ah, ọkọ tó máa jọ jẹun, tá a jọ bára wa sùn, tá a jọ ṣe gbogbo nǹkan tó ń sìn, tó jẹ́ pé ọ̀rọ̀ là ń sọ lọ́wọ́, àkànṣeré ni, ẹnì kò fọwọ́ kan, ẹnì kò gbá, ẹnì kò súnmọ́, èmi àti ẹ̀ lájọ wà. Báwo lẹ ṣe máa sọ fún mi kó kú? Ṣẹṣẹṣẹ kí irú èèyàn kú bẹ́ẹ̀? Ẹ̀bẹ̀rù bójú yẹn lè wà lára ọmọ yẹn. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀.
Ó dà, ẹ jẹ́ kí n tún mú ọ̀rọ̀ kan jáde láàárín yẹn.
Ọyẹ mú wá.
Bàbá Mohbad ó ní nígbà tó máa lọ síbi ilé Mohbad tí wọ́n ní nígbà tó sọ pé ó ti kú, ó ló níbi táwọn kọ́kọ́ lọ, létà àwọn náà tún ti gbé lọ ilé pé kìnnì kan gbá kàwé kan ṣá. Ṣùgbọ́n nígbà tó máa délé ẹ̀, ó lóun rí bedsheet tí ẹ̀jẹ̀ wà lára ẹ̀, tó túmọ̀ sí wípé ẹ̀jẹ̀ yẹn lámì. Kí lẹ lè sọ sí yẹn gẹ́gẹ́ bí òǹwòye?
Ṣe rí ẹ̀jẹ̀ tí wọ́n ló wà yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó pé àwọn kan sọ wípé ó ní ojú ọgbẹ́, ojú ọgbẹ́ tí wọ́n ló gbé kúrò ní ṣóò tó lọ ṣe, tí wọ́n fi lóun àtọ̀rẹ́ ẹ̀ wọ́n bára wọn jà, tí wọ́n ló fọwọ́ gbá gíláàsì mọ́tò tó gbé lọ.
Àrùn kìmọ̀ ni wọ́n pè.
Wọ́n sọ pé lójú ọgbẹ́, àwọn kan sọ pé lójú ọgbẹ́.
Ok, ó yá, ẹ tẹ̀síwájú.
Àwọn kan ló lójú ọgbẹ́. Ọ̀rẹ́ ẹ̀ ní kò lójú ọgbẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ wò ó, gíláàsì mọ́tò kò ń ṣe mọ́tò kékeré, Prado tí wọ́n gbé lọ, tó gbé lọ sí ṣòó yẹn ní Kòròdú lálẹ́ ẹjọ́ tí òun àtọ̀rẹ́ ẹ̀ jà, tó kúrò yẹn lálẹ́ ẹjọ́ Sunday tó lọ sí ṣòó yẹn, wọ́n ló fọwọ́ gbá gíláàsì mọ́tò yẹn. Wọ́n níbi tó ti fẹ́ gbá ọ̀rẹ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀ ti gbá gíláàsì mọ́tò. Ká gbà pé gíláàsì mọ́tò yẹn ń dẹ̀. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ìgbà tó délé, ó yẹ kó lóògùn, kò lóògùn. Wọ́n láwọn tí wọ́n súnmọ́ ìyàwó àtàwọn ọ̀rẹ́ tó wà lọ́dọ̀ ẹ̀, wọ́n ní káwọn gbé lọ sílé ìwòsàn. Ó ní wọ́n má gbé òun lọ sílé ìwòsàn. Ìgbà tó jẹ́ ọjọ́ kejì, lọ́kàn náà àwọn ọ̀rẹ́ ẹ̀ wò pé òun gbà tó ní á má gbé ọ lọ sílé ìwòsàn, ọwọ́ yìí ń wù, ọ̀dà jẹ́ kóun pé ẹni tóun mọ̀ bíi nọ́ọ̀sì tòun tó máa ń tọ́jú òun, tó máa ń fóun lábẹ́rẹ́, tóun sì máa ń gbádùn, kó wá tọ́jú rẹ̀. Tó fi pe nọ́ọ̀sì tiẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé lákòókò yẹn wọ́n bá nu ojú ọgbẹ́ yẹn nílé fúnra wọn.
Pẹ̀lú bedspread.
Wọ́n lè fi cotton wool nù.
Ẹ̀yin kan rò ó pé ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀.
Ó ṣeé ṣe lásán, kò sẹ́ni tó wà ń bẹ̀. Àwọn tó wà ń bẹ̀ nìkan ló lè sọ fún wa pé báyìí lọ̀rọ̀ ṣe rí.
N tó wá bí ìdí tí wọ́n fi ń béèrè lọ́wọ́ àbúrò Mohbad tó wà pẹ̀lú ẹ̀ nìyẹn pé kó tètè sọ̀rọ̀ síta.
Ó lè má lè sọ̀rọ̀.
Ìyẹn gbọ́ tìta ó jókòó, ẹjẹ́ á tún wá ti bí wò ó. Oríyọmí Hamzat béèrè béèrè kan lọ́wọ́ bàbá Mohbad.
Báwo ló ṣe béèrè sá?
Ó ní kí ló dé tó jẹ́ pé ẹ̀gbọ́n Mohbad obìnrin kò sọ nǹkan kan nígbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ títí dásìkò yìí? Bàbá Mohbad fèsì kan, ó ní ó ti lọlé ọkọ, ó ṣeé ṣe kó jẹ́ pé ọkọ ẹ̀ ni ò fi ààyè ẹ̀ lẹ̀. Ẹ gbọ́, lábẹ́ bó ṣe wù kó rí, kí ni tó lè fà á tó fi lè jẹ́ wípé ẹ̀jẹ̀ èèyàn ó lè wà nírú ipò kan téèyàn ò ní ẹ̀ tiẹ̀ ní tatí were tàbí kó tara díẹ̀ gẹ́gẹ́ bí ọmọnìyàn?
Ẹ àbá jẹ́ ká tún wò ó báyìí pé ká béèrè, tá a bá rí bàbá Mohbad, béèrè lọ́wọ́ ẹ̀, tàbí tá a bá rí èèyàn tó lè béèrè lọ́wọ́ bàbá Mohbad pé kí làjọṣepọ̀ tó wà láàrin Mohbad àtẹ̀gbọ́n ẹ̀ yìí.
Ó sọ, ó ní kódà ó ní Mohbad ló tó ẹ̀gbọ́n yẹn náà níléèwé ní poli tó ti parí. Ó ní kódà ó gbé, ó sapá takuntakun, ó ló nífẹ̀ẹ́ gbogbo èèyàn, ó ní tó bá dẹ̀ ní nǹkan lọ́wọ́, ó ló máa ń ṣe.
Ẹ̀gbọ́n tó dákẹ́ náà, ó lè ní nítorí àmọ́ nǹkan tó rí èyí ní, ṣùgbọ́n tèmi wò rèé, tó bá jẹ́ pé cordial relationship yẹn wà ń bẹ̀ dáadáa lóòótọ́, ní tèmi bí mo ṣe wò ó, yóò jà fìtàfìtà. Kódà bó jẹ́ ẹ̀ẹ̀kan. Ẹ má jẹ́ àgbàgbé, ẹja fi tibí wò ó. Ẹ jẹ́ ká rántí bàbá Ìjẹ̀ṣà. Nígbà case bàbá Ìjẹ̀ṣà, àbúrò bàbá Ìjẹ̀ṣà kan wà tó máa ń pariwo nílé ẹjọ́, ọmọbìnrin báyìí, cousin ni o, kò kí ń ṣọmọ ìyá bàbá Ìjẹ̀ṣà, kò kí ń ṣọmọ bàbá ẹ̀, cousin òun ni. Ó máa ń pariwo. Kí ló fi ń pariwo? Nítorí pé òun àti bàbá Ìjẹ̀ṣà ní cordial relationship.
Ó ti sọ pé Bàbá Ìjẹ̀ṣà wúlò fóun rí. Ó ti sọ pé Bàbá Ìjẹ̀ṣà kó ipa takuntakun nínú ayé òun rí. N tó jẹ́ kí ó máa pariwo nìyẹn. So n tí mo fi sọ bẹ́ẹ̀ nìyẹn pé ẹ jẹ́ ká gbà pé kò sí cordial relationship tó ṣẹ́kù. Ó rán mi nílé ìwé, kò sọ pé kèmi àti ẹ lẹ̀pọ̀. Mo rán ẹ nílé ìwé, kò ní ká lẹ̀pọ̀. So ó ṣeé ṣe kí bàbá Mohbad sọ pé òun àtẹ̀gbọ́n ẹ̀ lẹ̀pọ̀, ṣùgbọ́n kí wọ́n má lẹ̀pọ̀. Ṣùgbọ́n tó torí tó má lẹ̀pọ̀, ẹni tí ò kì í ṣe bí Mohbad, tí ò ń ṣọ̀rẹ́ Mohbad, tí ò ń ṣe mọ̀lẹ́bí Mohbad, ó bọ́ síta, ó ń pariwo "Justice for Mohbad." So báwo la ṣe wá fẹ́ sọ ẹni tó jẹ́ pé ó wà, ó jẹ́ ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀, ó jẹ́ ẹ̀jẹ̀ ẹ̀? So nǹkan kan wà ńbẹ̀, relationship yẹn ò dán mọ́rán. Lọ́dọ̀ tèmi, ò níwòye tèmi, kò dán mọ́rán. Tó bá dán mọ́rán, kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe é. Kò ṣe é manage, kò ṣe é yọ kúrò, kò ṣe é sọ pé ah, kinní kan, ok, ṣẹ́gbọ́n ẹ̀yìn ò gbọ́ bí gbogbo nǹkan ṣe ń lọ ni. So gbogbo bó ṣe wá ń ṣe, ká wá gbà pé ẹ̀gbọ́n yẹn ń sọ̀rọ̀ pé ah, justice for àbúrò òun o, ká má wàá rí ẹnìkankan tó máa gbé síta. Kò sẹ́ni ó rí fọ́tò ẹ̀gbọ́n ẹ̀ rí, kò sẹ́ni tó rí àwòrán ẹ̀gbọ́n ẹ̀ rí. So bó ṣe rí nìyẹn, relationship yẹn ò sí bẹ́ẹ̀. Kí ló dé tó jẹ́ pé ìgbà tí Mohbad kú lára àwòrán ìyá àti bàbá ẹ̀?
Ó dà, ẹ wá jẹ́ kí n mú ọ̀rọ̀ tìyẹ́ ìyẹ́ ẹ̀ jáde síta ṣáájú fídíò tí ó wáyé láàrin Oríyọmí Hamzat.
Bàbá Hamzat.
Ó sọ wípé òun ti bá bàbá Mohbad títí títí títí, ìgbà tí ò dáhùn lòun ṣe wá ń bọ́ síta wá pariwo pé kán jẹ́ kóun tètè sin ọmọ tòun o, kán má jẹ́ ó máa jìyà láyé lásán o, kán má máa jẹ́ kúkú ẹ̀ máa ráre o, pé ó ti tó gẹ́, kán má dẹ̀ jẹ́ káwọn èèyàn máa fi àwọn pawó. Ọ̀rọ̀ tó sọ yẹn, ó bí onírúurú ọ̀rọ̀ jáde. Wọ́n béèrè lọ́wọ́ bàbá Mohbad pé kí ló dé tẹ́ ẹ̀ fi gbọ́n tíyàwó yín sọ, ìyẹn ìyàwó, ìyẹn ìyá Mohbad. N tó sọ ni wípé ó ní àwọn sọ pé àwọn sin nígbà táwọn sin wọn wú, ó láwọn kọ́ ló yẹ káwọn tó sáré sọ pé ó yá, àwọn ò tó sáré sin, pé àwọn èèyàn kan ló ń béèrè fún nǹkan kankan. Pẹ̀lú tí ìyá Mohbad sọ àti tí bàbá Mohbad sọ, igun wo lẹ́yìn fì sí?
Ìyá Mohbad ló mọ nítorí tó fi ń sọ pé kí wọ́n sáré sin, torí pé òkú Mohbad ti kúrò lókù àwọn òbí ẹ̀, ó ti kúrò lókù ẹbí ẹ̀, ó ti dòkú ìjọba, ó ti dòkú ìjọba. Àwọn òbí ti ṣe pa tiwọn, àwọn mọ̀lẹ́bí ẹ̀ ti ṣe pa tiwọn. Ṣé pé ìyá ẹ̀ wà láyé ńgbà wọn sí ń jọ́ kejì? Ṣé ìyá ẹ̀ ti kú ńgbà wọn sí ń jọ́ kejì ni? Àbósùn àbí wọ́n lóògùn oorun fún un? Ìyá ẹ̀ wà láyé ńgbà wọn sí ń jọ́ kejì náà. Ẹ kí ló dé tí ò pariwo ńgbà yẹn fún bàbá Mohbad pé má sọ ọmọ òun jọ́ kejì o, má sìn o, má sìn? Bàbá dẹ̀ sọ̀rọ̀, bàbá ní òun ò lè gbókò ọmọ lẹ̀. Ta ló gbàdúrà kóun máa fojú wò kó ọmọ òun lẹ̀? Ta ló gbàdúrà kóun fọwọ́ gbọ́mọ sí? Nítorí ẹ̀ lòun fi authorize wọn pé kí wọ́n lọ sí jọ́ kejì. Ìyá wa ń sọ sí pé òun ò fẹ́ kókó ọmọ. Ṣé òun ló lọ́mọ ni? Ó ti kúrò lọ́mọ ẹ̀, ó kàn ń jórúkọ ẹ̀ ni. Ó ti kúrò lọ́mọ ẹ̀, ọmọ ìjọba ni. So ìjọba ló lè decide. Nísìn, autopsy tí wọ́n ṣe fókù Mohbad, ẹnìkan kò tí ì rí, àti ìmọ̀ tó wà ń bẹ̀, àti ìmọ̀ bóyá ó fọ ifá fọre, bóyá ifá tún fọre nídàkejì nípa autopsy tí wọ́n ṣe. So nígbà tíjọba bá rí i pé ókè o, ẹjọ́ ibi tó máa gúnlẹ̀ sí rèé o lórí ọ̀rọ̀ yìí dẹ̀ ní lórí ikú Mohbad yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló ti wà ń gálá. Kí ni fate àwọn yẹn? So wọn ò lè sìnkú bẹ́ẹ̀ yẹn láì ṣe pé ìjọba pa á láṣẹ pé tó ààyè ti wà fún yín láti lọ sìnkú. Ṣé ìyá Mohbad láṣẹ lórí ẹ̀ ni? Kò láṣẹ lórí ẹ̀. Òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ. Kí ìyá ọkọ àtìyàwó kí wọ́n ti pínyà láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, tọmọ kan bá lọ fò sánlẹ̀ tó fà àwọn òbí ẹ̀ sáyé lọ, àṣẹ tí bàbá bá pa ni, àfi tí bàbá ẹ̀ bá ti kú tí ò dẹ̀ láwọn mọ̀lẹ́bí. Kọ́lọ̀ má jẹ́ kí gbogbo abiyamọ fọwọ́ gbọ́mọ sí, ká má ṣòfò ọmọ.
Àmín. Ó dà, ìyá wọ́n ní ìyàwó Mohbad ó sọ pé àwọn ti ṣe DNA, àwọn ti ṣàyẹ̀wò DNA, wọ́n ti lọ ṣe gbá, wọn ti ṣàwo, pé wọ́n sì ti ní Mohbad náà ló lọ́mọ. Bàbá Mohbad, wọ́n béèrè yẹn lọ́wọ́ bàbá Mohbad pé ibo náà ti gba sample. Bàbá Mohbad ní àárín yẹn ò yé òun. Ìgbà wo náà gba sample? Ó lóun ò lè fèsì sí. Ilé ìwòsàn wo ni wọ́n ti ṣàyẹ̀wò DNA láti mọ bàbá ọmọ? Ó lóun ò mọ̀. Tọ̀, ọ̀rọ̀ délẹ̀ báyìí o. Gẹ́gẹ́ bí òun wòye, kí lẹ lè sọ lórí ẹ̀?
Ẹ ṣe bí ìyàwó Mohbad ló ní òun ti ṣe àyẹ̀wò. Ẹ jẹ́ ká gbà pé àyẹ̀wò tiẹ̀ ló lọ ṣe yẹn. Ó ti lọ ṣe tiẹ̀, ó fi clear mind ara ẹ̀, lọ́kàn rẹ̀, inú ẹ̀ dẹ̀ ti ń dùn.
Ṣé àyẹ̀wò tó ṣe, ṣé gbogbo ọmọ Nàìjíríà láwọn ti gbà ní? Tí bàbá Mohbad bá tí ó bá tẹ́ wọn lọ́rùn pẹ̀lú àyẹ̀wò tó ṣe, kí wọ́n lọ ṣe tiwọn, kò ní nǹkan kan ṣe. Ẹyẹ kí là ń sọ pẹ̀? Ẹ̀jẹ̀ là ń sọ pẹ̀ náà. Ẹ̀jẹ̀, ordinary blood ni wọ́n fẹ́ gbà láti test kí bàbá Mohbad gbọ́ ọmọ ẹ̀. Ṣé bá ọmọ ọmọ ẹ̀ ní? Kò sáà lè gbọ́ ọmọ ọmọ ẹ̀ kí wọ́n ní ó ṣe gbé. Kò sáà lè ní kíyàwó gbọ́ ọmọ wá kó gbà á lọ́wọ́ ẹ̀ kí wọ́n ló ṣe gbà á. Ọmọ ọmọ ẹ̀ ní ẹ̀ ó yá kí bàbá Mohbad lọ ṣe test tiẹ̀.
Àwọn kan wá sọ wípé tán bá tiẹ̀ nìkan ṣe test gan báyìí, bàbá Mohbad fún rẹ̀ gan tá ń sọ fún pòun ló ní Mohbad.
Òótọ́ tún nìyẹn o, òótọ́ nìyẹn o, òótọ́ nìyẹn.
Ó dà.
Tá a sọ fún bàbá Mohbad náà pé òun ló ní Mohbad?
Ṣáà tí wàá máa ṣì gan báyìí lẹ̀ yìí.
Tá a sọ fún bàbá Mohbad gan pé òun ló ní Mohbad báyìí?
Òun fúnra ẹ̀ náà sọ.
Tó bó ṣe rí nìyẹn. Ṣe rí, kọ́lọ́run ṣàánú wa, ìlú tá a wà yìí.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
Tá a bá rọra ká ṣe jẹ́jẹ́. Nítorí ẹ̀ mo fẹ́ràn ẹsẹ̀ Bíbélì kan tó ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Kéèyàn rọra láti dáhùn àwọn nǹkan kan, pàápàá jùlọ nípa nǹkan tí èèyàn ò bá sí ńbẹ̀. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, wọ́n ní là ń sọ, kò sẹ́ni tó wà ńbẹ̀. Nínú ẹ̀ náà ni mo ṣe ṣàpẹẹrẹ pé irú àbúrò Mohbad tó wà ńbẹ̀ nígbà tọmọ yẹn tẹ́ ẹ̀gbọ́n ẹ̀ kú, ó ṣeé ṣe kí ìbẹ̀rù bójó wà lára ẹ̀ nítorí pé
Ìbẹ̀rù bójó wo ni ìbá wà lára ẹ̀?
Ó lè wà.
Irú àsìkò yìí, kí ló lè fà bẹ̀rù bójó yẹn láti sọ òótọ́ nípa ẹ̀gbọ́n ẹ̀ mọ́ lápè?
Ìbẹ̀rù bójó lè wà.
Lóòótọ́ ẹni tó ti kú ti kú, ṣùgbọ́n ayé rẹ̀ ló wúlò fún un. Ó yẹ kó wá jà fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ẹ̀.
Ìbẹ̀rù bójó lè wà, ó lè máa jà, ṣùgbọ́n kó jẹ́ pé kò lágbàjà. Number one. Number two ni pé ìbẹ̀rù bójó lè wà nínú ọmọ yẹn nítorí pé àmọ́rú ọmọ tó jẹ́ látilẹ̀, àmọ́ bóyá ọmọ tó ń pariwo látilẹ̀ ni, tírú nǹkan yẹn wá ṣẹlẹ̀ tó wá dolúndù. Tó bá jẹ́ ọmọ tó ń fẹ̀ fún látilẹ̀ tó wá dolúndù ni, a lè sọ wípé àwọn kan ti kó ẹ̀rù sínú lọ́kàn, àwọn kan ti ṣẹ̀rù bá ẹ̀. Get nǹkan tí mò ń sọ? Àwọn kan ti ṣẹ̀rù bá pé tó o bá sòótọ́, ikú ni o, a máa pa ẹ́ ni o. Bọ̀ tó bá yẹ pé ọmọ tó yẹ pé látilẹ̀ náà kèé dún, kèé fọ̀, kò lágbájá, kò ní wàhálà kankan, tírú ẹ̀ bá wá lọ ṣẹlẹ̀, á lè bá a wí, àmọ́rú ọmọ tọmọ náà jẹ́ tẹ́lẹ̀.
Tọ́ ọ̀dà, kí n tó ẹ jẹ́ mú béèrè wá kó tó di pé a fi máa ṣe lọ lábalábí àwa yìí. Ìbéèrè yẹn ni wípé ìyá Mohbad, ilé Mohbad ló ń gbé báyìí.
Ilé Mohbad.
Ló ń gbé, ibẹ̀ ló ń wà. Bàbá Mohbad òun ò lọ bẹ̀. Àwọn èèyàn kan wá ní ṣé ilé Mohbad ló yẹ kí ìyá Mohbad lọ máa jókòó rùn sí kú sí báyìí? Pé bàbá Mohbad náà, kí ló dé táwọn náà gba ilé Mohbad fúnra ẹ̀ lọ, káwọn náà lọ máa jókòó bẹ́ẹ̀, kí wọ́n sì máa retí bí àwọn èèyàn ó ṣe fún wọn ní owó táwọn máa tẹ́wọ́ gba owó. Ẹ gbọ́, ṣé bí ìyá Mohbad ṣe lọ jókòó sílé ọmọ ẹ̀, ṣé kò dáa ni?
Ó máa dá o, a lè ní ò dáa.
Ó dáa.
A sì lè ló dáa. Ìdí tí mo fi láàlè ní ò dáa tá a tún fi lè ló dáa ni pé ìyá Mohbad náà ó pọ̀ lọ́wọ́ ẹ̀, kò pé lábíamọ. Ìjábíamọ ẹ̀ ò pé, ìjábíamọ ẹ̀ ò pé. Mo dẹ̀ mọ̀ pé irú ìṣẹ̀lẹ̀ yìí máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo òbí, pàápàá jùlọ gbogbo ìyá tó jẹ́ wípé àwọn àtọkọ tí wọ́n bímọ fún òjò sípọ̀, tẹ́ ẹ dẹ̀ rí fúnra ara yín pé ọmọ tẹ́ ẹ ní ọmọ ológo ni, ológo gbògo dání. Ẹ gbìyànjú kẹ́ ẹ làkàkà, kẹ́ ẹ ronú pé báwo lẹ ṣe fẹ́ ṣe é tọmọ ológo tẹ́ ẹ ní yìí tí ó fi tógo yẹn ó fi dúró pẹ́. Ẹ gbìyànjú kẹ́ ẹ làkàkà, kẹ́ ẹ wò pé báwo lẹ ṣe fẹ́ ṣe é tógo ò fi ní kú mọ́mọ yìí lórí. Ẹ gbìyànjú kẹ́ ẹ làkàkà, kẹ́ ẹ ronú pé ògo tọmọ yìí ní, báwo ló ṣe fẹ́ pẹ́ lọ́wọ́ ẹ̀. Ìjábíamọ ìyá Mohbad ò pé rárá, nítorí gbogbo abiyamọ pátá, mo mọ̀ pé irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ó máa jẹ́ ẹ̀kọ́ fáwọn òbí, pàápàá jùlọ àwọn ìyá tó jẹ́ pé àwọn àti bàbá ọmọ wọn ò jọ gbé pọ̀, tí Ọlọ́run dẹ̀ ti jẹ́ kí wọ́n ní ọmọ tó go wà lórí ẹ̀ láàrin àwọn ọmọ wọn, tí wọ́n sì ti rógo lórí ẹ̀, láti mọ̀ wípé ọmọ tó bá gbé ògo dání, abiyamọ tòótọ́ máa ń gbìyànjú ni, abiyamọ tòótọ́ máa ń fúnjà ni, abiyamọ tòótọ́ máa ń dúró tán ni, kí ògo yẹn kó lè bàa jẹ́ àjẹdálẹ̀.
Bí ìyá Mohbad ṣe wá lọ ń jókòó sílé Mohbad tó ń sùn tó ń jí, ṣé ò dáa ni?
Kò dáa o, ó sì tún dáa. Kò dáa, Nítorí pé níbo ni ìyá Mohbad wà nígbà tí Mohbad wà láyé?
Inú ayé náà ni.
Ẹ̀hẹ́n, kí ló dé tí ò wá dúró bẹ́ẹ̀ ní sígbà tó lọ? Kí ló dé tí ò dúró sílé ẹ̀ tó wà?
Ilé náà ló ń dúró sí àti pé
Ilé tiẹ̀, ilé tó ń gbé, ilé tí ìyá Mohbad ń gbé kó tó di pé Mohbad kú. Kí ló dé tí ìyá Mohbad ò dúró síbẹ̀ tó fi lọ jókòó sílé Mohbad? Kí ló lọ ṣe ń lé Mohbad? Kí ló lọ ṣe ń bẹ̀? Ṣé Mohbad ìyàwó ẹ̀ lóyún míì sínú ni, àbí ọmọ tó filẹ̀ yìí náà wọ́n ń bá tọ́?
Ẹ mọ̀ bóyá ìyàwó ẹ̀, ìyàwó Mohbad ló ń sọ pé mummy ẹ mọ́ ì tí ì lọ, tó bá jẹ́ yẹn ńkọ́?
Ó ṣeé ṣe. Kí ló dé tí mummy ò ní kí ìyàwó Mohbad máa bọ̀ lọ́dọ̀ òun? Àbọ̀dọ̀ ìyàwó, ọ̀dọ̀ ìyá Mohbad kò gba ìyàwó ọmọ ẹ̀? Mo béèrè ní sọ́dọ̀ ìyá Mohbad ò gba ìyàwó ọmọ ẹ̀, kí ló dé tí ò ní kó máa bọ̀ lọ́dọ̀ òun? Ọ̀pọ̀lọ́ ríbi tó tutù bá sí. Kọ́lọ̀ má jẹ́ kí gbogbo wa dẹrù wálẹ̀ lọ́sàn-án òru kan.
Àmín, àmín, àmín. Ó dáa, ẹ fáwọn èèyàn lámọ̀ràn.
Àmọ̀ràn tí mo lè fún gbogbo wa náà ni wípé kọ́lọ́run ọba mi Olódùmarè kó ṣàánú gbogbo wa, kó fún wa lẹ́mìí gígùn, kó sì fún gbogbo abiyamọ lórí ọ̀fẹ́ láti lè tọ́ ọmọ, láti lè dúró tọmọ nígbà tó rọrùn àti nígbà tó rọrùn. Kí Ọlọ́run tún wá fún wa ní orí ọ̀fẹ́ láti lè ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Èmi fẹ́ rọ gbogbo àwọn òbí wa, gbogbo àwọn ìyá wa, gbogbo àwọn bàbá wa, tẹ́ ẹ bá ti rí i pé ọmọ kan wà nínú ọmọ tẹ́ ẹ bí, tẹ́ ẹ ti rí ògo lórí ẹ̀, mummy, daddy, ẹ sáré o. Ẹ gbọ́, ẹ sá eré, ẹ gbìyànjú, ẹ fújà bí abiyamọ, ẹ dúró tán, nítorí pé kò sí ògo tó máa ń fẹ́ pẹ́ o. Ológo ló máa ń fẹ́ dúró lókè. Kò dẹ̀ sí ẹni tó wà lókè tó wù láti jábọ́, ṣùgbọ́n àwọn tó wà nísàlẹ̀ ṣetán láti rí ẹni tó wà lókè bọ̀ káwọn lè gòkè. Bó ṣe rí nìyẹn. Kọ́lọ́run wà pẹ̀lú gbogbo wa.
Tọ́ gbáǹkọ́gbì ọ̀rọ̀ mọ̀ rèé o. Wọ́n ní ẹni bá sámi gbàmìgbà fìgbàfìgbà tọ̀gbà lọ́lọ́gbà gbà ọ̀gbani ní gbani, Elédùmarè nìkan ló lè gbani. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ bá ń dákọ yín lẹ́ẹ̀kan sí fáwọn.
Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi, olórí ni gbogbo èèyàn mọ̀ mí sí.
Olórí láàfin. Ó dìgbà gan-an. Ẹ lọ sí comment section yẹn, jájọ pàdé, ẹ sì share fídíò yìí fáwọn ẹlòmíín.
Ẹ ṣeun o.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook at Foltimi Affiliate Marketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí Ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ah, ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbayì, òun ni ẹ máa wò.